Ògiri ò lanu o, aláǹgbá ò lè ráyè wògiri. Òṣùṣù ọwọ́ ò bá túká, kò lè ṣeé ṣẹ́pọ̀. Béjò bá kọ́wọ́ rìn pọ̀, ikú ò ní pa wọ́n. Bá ò bá gbá ọwọ́ jọ o, a ò ní lè fi sọ àyà o. Ẹnìkan ò lè fàjèjé ọwọ́ kan ṣoṣo gbẹ́rù dórí. Gbẹ́rù dórí. Bí ò lánú, kò lè ráyè.
Òkèlè, Òkèlè, ṣí gate, ṣí gate, àní ṣí gate ah.
Kí sígẹ́tì báwo? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé ẹ̀ka ní sígẹ́tì? Ah, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀. Ẹ sáré gbé wọn. Ìwọ náà ọmọ Ẹ Ọlọ́run ṣàánú yẹn.
Lọ sí gẹ̀ẹ́tì jáde.
Ṣé gbé yàrá mi kí kan sóun náà gbé yàrá mi lọ?
Bàbọ̀ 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 bàbọ̀. Ó yá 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 yá. Ṣé kíá? Ìwọ náà kò ní wọ́n ta kíá jáde à.
Ẹ má ìwà o. Ẹ má yí pilot jáde. Ẹ tẹ̀lé wọn. Ẹ tẹ̀lé wọn. Ṣé ọmọ fún ẹ tètè. Fọlọ́ ń ṣàánú ni. Ẹ ọlọ́mọ fún yàn ní ọmọ gbàjẹ́ ìsinmi. Àbírú ọmọ wo lélẹ́yìí? Bó bá ti bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ báyìí ní àfìgbà tán bá gbé délé ìwòsàn. Ṣíṣe kúkú kúkú gan kò fẹ́ sàn ju eléyìí lọ. Ẹni ilé ìwòsàn, ọ̀la ilé ìwòsàn. Àmọ́ bóyá gìrì gan ló mu ni, bóyá nǹkan kan ló mu ni. Ẹ mọ̀ pariwo òkèlè òkèlè òkèlè, ẹ mọ̀ du ọmọ. Ẹ jẹ́ kẹ́ra mọ́ ní kún ìtàn fi ta aṣọ kan ó bẹ́ tàjọ́ mi lé lọ. Èwo làbúrò máa gbọ́mọ lọ sọ́sibítù lọ gbọ́mọ gbọ́mọ lọ́mọ gọ kó ló ẹ mọ sí géètì torí ọmọ kan kó kúkú ó ṣe fowó. Èwo ni kéèyàn náà kọ́ ọmọ tó wá kú lẹ́yìn àìsàn? Wọ́n máa kí wa ẹ̀pẹ̀lẹ́ ọlọ́mọ jẹ́ kán bọ́ fáyọ̀ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yẹn. Kò sí nǹkan tí ó bò lè fi kọlifáì pé ẹ má bínú àìrú ẹ̀ mọ́ àìyá ó ṣẹlẹ̀ sí àkíní kan, ó ṣẹlẹ̀ sí àkíní kan. Àkókò mọ̀ bóyá ajá là.
Bógiri ò lánú o, aláǹgbá ò lè ráyè.
Dayọ̀, báwo ni?
Ó ṣe Dayọ̀, báwo ni?
Yes ma, fine ma.
Sister ò yọjú sí mi, ṣé ò sọ fún wọn pé mo wà ń jókòó?
Mo ti pè wọ́n dà ìpọ́n dá Rádíkẹ́ lóhùn lọ́wọ́ ma.
Oh, okay. All right.
Ẹ jẹ́ tó bá yín lọ yọjú sí wọn.
Ó ṣe. Ọ̀rẹ́. Báwo ni? Báwo ni?
Má bínú kọ́ mi fẹ́ jókòó.
Máa nù kò sí problem pẹ̀lẹ́ kó ọ̀rọ̀ ọmọ òun nìwọ náà ti wá dàrú báyìí.
Mo lọ ń sọ̀rọ̀ bá mi ò ṣe ní dàrú. Ọwọ́ mo là ń sọ̀rọ̀ pa ẹ̀. Ọlọ́run máa jẹ́ kí gbogbo abiyamọ ayé kó fojú sunkún ọmọ.
Àmín, àmín, àmín.
Ọkàn mi ò balẹ̀. Mi ò mọ nǹkan tó dé, mi ò mọ nǹkan tí mo ṣe fún Rádíkẹ́ tí ò fi mi lọ́kàn balẹ̀ tuntun. Gbogbo ìgbà tí kinní bá ti dé sí báyìí, ó kàn mọ́ dídí dákú lọ. Tá a bá tí ì dé hospital bọ̀ báyìí kò ní lajú.
But kí ni doctor sọ pé nǹkan tó ń ṣe gangan? Kí ni pàtó nǹkan tó ń ṣe gangan?
Mi ì lè ṣàlàyé. Tó bá ṣáà ti débẹ̀, wọ́n ti mọ̀ wá. Tó bá ti débẹ̀ báyìí, tó bá ti gbé, wọ́n máa ti fa omi sí lára, wọ́n ti máa fún ní gbogbo treatment tó yẹ kó fún. Ló bá tún gbádùn.
Àmọ́ ṣé ò gbàgbé pé o sọ fún mi pé ó máa ń ṣe mọ́mì náà gbà tán wá kékeré? Ìgbà tán dàgbà ni kò ṣe mọ́mì mọ́. Kó má jẹ́ nǹkan tó ń ṣe wọ́n yẹn lòun náà inherit, ó lè jẹ́ hereditary, what do you think?
Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi. Ọlọ́run ò ní jẹ́ kí tèmi rí bẹ́ẹ̀, kó tiẹ̀ ò ní rí bẹ́ẹ̀ rárá. Because wàhálà yìí ti pọ̀jù fẹ́mi mi, ó ti fẹ́ máa dé góńgó ẹ̀mí mi gan pàápàá. Àti jẹ́ta láti wà lọ́sípítù báyìí, àárọ̀ yìí iná ṣẹ̀ discharge wa. Ẹ báwo ọdún wo ni mo fẹ́ ṣe gbogbo yẹn dà?
Ọ̀rẹ́, take it easy, ṣùgbọ́n take it easy. Ọlọ́run á bá wa mú lára dá gbogbo omi ara ìjà rẹ̀ lọ́lọ́run máa bá wa tún ṣe lágbára Ọlọ́run. Take it easy. Ọlọ́run máa mú lára dá. Gbogbo ibi tó bá kù sí lọ́lọ́run máa bá wa dá wọlé ṣe ti gbọ́. Pẹ̀lẹ́. Ah, Daddy Radeke, ẹ rà sà. Dàdà ní ẹkújọ́ mẹ́ta.
Bí ọdún. Ṣáyé ló ṣe. No, ṣé bó wọ́n ṣe ń ṣe ayé ló ṣe ń ṣe yìí? Ṣé nǹkan tó ṣe ṣó make sense ṣá? Ṣó normal ṣá? Láti ìjẹta tí ọmọ ẹ ti sick tí mo ti pè ẹ́ tí mo ti sọ fún ẹ. Ó dẹ̀ ní sọ pé o farabalẹ̀, o take time ẹ láti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, o tẹ́ ẹ lọ́rùn níbi tó wà, o ṣe wá ka ẹsẹ̀ lẹ́sẹ̀ bọ̀ nínú lẹ́sẹ̀, o wá sọ fún mi pé kí n
Shut your mouth!
Your silly mouth. Tó kàn kó tó kàn dọ̀rọ̀ lẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ṣe welcome ọkọ èèyàn ló ṣe welcome yẹn ni. I got a long day, so you are not supposed to do this to me. Ṣé ní mo lọ ṣe lómi tí mo lọ ni? Àbí o mọ̀ ibi tí mo lọ? O sọ bíi pé mo wà lẹ́kọ̀ọ́. Abuja sẹ́kọ̀ọ́, o mọ̀ pé in 5 minutes ni I'm supposed to fly, right? What is your problem?
Sórí gbogbo nǹkan tó ń sọ kò mú ọkọ̀rọ̀ dání. I'm very sorry to say.
Oh, really?
Bẹ́ẹ̀ ni sọ, Àbújá nílẹ̀ náà bẹ́ẹ̀.
Okay.
How many hours lè fẹ́ lò láti Àbújá dẹ́kọ̀? Ọ̀rọ̀ mẹ́ra ń sọ̀rọ̀ ọ̀pá ìná. Ọmọ sick, ó dẹ̀ tẹ́ẹ̀mì nìkan dá láti ìjẹta. Kí ni nǹkan tó ń ṣe
Shut your mouth, am I the doctor to treat the child? Ṣé mi ni doctor ni? Tó bá wà pẹ̀lú ẹ̀ kò tó ni? Àbí o ṣọ̀rọ̀ ó lọ sọ lẹ́nu gan tó ń pariwo? Ṣó jẹ́ kí n fi nǹkan tí mo lọ ṣẹlẹ̀ ní? Báwo lẹ ṣe fẹ́ jẹun? I'm supposed to lose the contract because of you?
Mọ́mí Kàrẹ́kẹ́, báwo ló ṣe ń ṣe báwo tí ẹ̀rọ obìnrin tí mo jókòó? Ẹ́ àti pé iṣẹ́ náà làwọn náà lọ ṣe náà. Ṣé bí kán lè gẹ̀ẹ́tì owó ta láti tọ́jú wa àti Rádékẹ́ yìí náà ni? Ẹ má bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ọkọ ẹ̀jọ̀ má bínú jọ.
Ẹ ṣe ọ̀rẹ́, ẹ ṣe gan. Àwọn family yìí lọ.
Dáadáa ní káàbọ̀.
Everything wà okay. Ẹ ṣe gan.
Kò yẹ kó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó tiẹ̀ tijú èmi tí mo jókòó. Ó mọ̀ pé wọ́n embarrass òun. Nígbà tó bá ti yẹ̀yẹ́ ọkọ ẹ̀, báwo làwọn tó ṣe fẹ́ respect ẹ? Ní ìwà wọn ò lè ṣeré náà. Ṣé bí iṣẹ́ náà lọ ṣe? Ó dẹ̀ ń sọ̀rọ̀ ṣàwṣàw sí wọn bẹ́ẹ̀, kó dá o, kó dá o.
Wo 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 wo, ọ̀rẹ́ mi, mo mọ nǹkan tí mò ń sọ. Ah, iṣẹ́ ló lọ ṣe, iṣẹ́ ló lọ ṣe. Ah, nǹkan téèyàn máa fi wálé láti Àbújá sí Èkó kò ju 1 or 2 hours lọ. Ó tiẹ̀ jẹ́ kó sáré wá yọjú sọ́mọ yẹn láti ìjẹta, kó dẹ̀ sáré padà lọ sí nǹkan tó ń ṣe. Ah, ṣé láti ìjẹta tó ti lọ yẹn pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣọ́fẹ̀ sọ fún mi pé òun dá sùn ni? Ṣọ́fẹ̀ sọ fún mi pé òun dá sùn ni?
Ibi tó tún gbọ́.
Èmi ń dààmú bíbà yìí káàkiri òun.
Take it easy. Káàtì ló fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò yẹ kó jójú mi. Ṣó ti gbọ́? Lọ lọ sókè, kó lọ bẹ̀ wọ́n. Kò dá bó ṣe bá wọn sọ̀rọ̀ yẹn.
Kí ló ṣe kí ni?
Lọ bẹ̀ wọ́n.
Ó mọ̀ mí náà, ó mọ̀ pé tínú mi bá ti ń bí mi, mi ò ní control. Ah, tó bá ṣe tán, á padà síbi tó ti ń bọ̀.
Hello? Yeah? Yeah, yes, I'm on my way. Mo ti wà lọ́nà, I'm coming, I'm coming. What is set up studio? Okay. Right, I'll see you guys soon. Yeah, all right. Yeah, take care. Hello? Mo ṣe pè mí tó mo ti sọ pé mo on my way. Mo mọ̀ pé mi ni mo ń dá wọn dúró. Don't worry about it. I'm on my way. I'm on my way. Yes, I'm on my way. All right.
Pẹ̀lẹ́ kì máa ń fọ́ o, bí ó lánàá.
Really nice.
Aláǹgbá ò lè wọ́ bẹ́ẹ̀. Kò lè ṣeé ṣe pọ̀. Àìkọ́wọ́ rí wọn ló ń ṣekú pa wọ́n.
Ọláyíwọlá, ẹ ṣe bá máa yín sọ̀rọ̀, ẹ ti late gan-an, wọ́n ti ń wò mọ́ tàbí.
All right, all right. Yeah. Okay. Oh, wow. Ẹ gbádùn program yẹn. Thank you. Thank you so much. Ẹ ṣé gan. Yeah. No, yeah, another one is 4 o'clock, but radio nìyẹn. Yeah. Oh, great. Great. Kò sí wàhálà. Yeah. No, thank you. No, I appreciate it. All right, ẹ ṣé gan. Thank you so much. I'm grateful. Thank you. Yeah, bye.
Yeah. Where's the one, man?
Yeah,
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ these days? I don't know. Mi mọ̀ nǹkan tó ń go through. Your performance these days is very, very bad. As in totally bad. Ó lọ pé àwọn èèyàn tó ń wò ẹ́, nǹkan tó bá comment nípa ẹ̀, òun ló máa determine. Tó bá lọ play back nǹkan tó record láàárọ̀ yìí, wá wo comment àwọn èèyàn, àmọ́ kan wọn ò sọ nǹkan gidi.
Why? So èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ pè mí tán, èèyàn tó gbọ́ nǹkan tí mò ń sọ lórí fún tí mò ń sọ, thank you so much and all of that.
That person is actually appreciating my good work. So nǹkan tí wọ́n sọ yìí very contradicting.
Oh, good. Sórí audience tó ń wò wá, wọ́n pọ̀ lóríṣiríṣi. Àwọn kan máa ní bad comments, àwọn kan máa ní good. Sórí tó bá ti di ìgbà táwọn èèyàn ti ń make bad comments, tí bad ti ń pọ̀ ju good lọ, nǹkan ti ń ṣẹlẹ̀ o. Anything tó bá ti ń ṣe, kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n máa gbé lọ sórí program, because tó bá ti nǹkan tó ń ṣe bá wà lára ẹ̀ tó lè fi ṣe program, wọ́n máa tẹ́, wọ́n máa hàn. Please don't allow any distraction.
Okay.
Ah.
Thank you. Thank you. Look into it. Thanks a lot.
Ṣé wọ́n kìí?
Yeah, no.
Bógiri ò lánú o, aláǹgbá ò lè ráyè ògiri.
Mirabel.
Yes, babe.
Àwọn ladies tí mo sọ̀rọ̀ wọn fún yín lélẹ̀.
Hello. Hi. Ah, ah. Ìwọ tẹ̀ tó ń jẹ́ ká wọṣẹ́ ẹ̀. Ah, mo ṣe baby.
Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti àárín. Kí ni èkó tọ̀dọ̀?
Orúkọ tèmi ni Kàrímọ́.
Kàrímọ́, Kàrímọ́, má pàdé mọ́, bí Kàrímọ́ ti ń solóso èwo mi. Ọ̀dà, ǹjẹ́ n tó torí ẹ̀ wá sí ọmọ?
Yes.
N tó wá sí àyìn gangan gangan kò rújú tó lè ṣàlàyé.
Bẹ́ẹ̀ni, ẹ má worry. Ṣeré mi gangan tẹ̀ ń wò yìí, èmi gangan lè rí. Tó bá níyàn eré, kò ń ṣe lábò olódìndín ni. Ṣé ibo wájú mi yìí? Àtẹ̀yìn yìí.
Yéè!
Mo fẹ́ fi wá ṣeré ni. Ẹ̀yẹn fìlẹ̀ náà.
Ẹ̀rí púpọ̀ ni.
Ó pọ̀, ó pọ̀ tó pọ̀.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ìwọ ń tiẹ̀ ṣùgbọ́n nǹkan tó wá ṣe ń bí báyìí. Like, wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó ń bọ̀ láti wá ṣe ń bí báyìí fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Àbí kò sọ nǹkan tó wá ṣe fún ẹ?
Of course, ó sọ fún mi. Ẹ má fojú pé mo kò kéré báyìí. Tá bá dọ̀rẹ̀ ti bí, màá ná yín pa ni. Èmi gangan náà pè ní small but mighty. Ṣé mo màkàrónì?
Ẹ mọ̀ mọ̀.
Ẹ̀mí ló ṣe máa ń lọ. Tí bá lọ mọ yín báyìí, ẹ̀ ní lè lọ mọ́.
Ó ṣe màámi.
Agbára tí ò pariwo. Àmọ́ ńgbà tó sọ̀rọ̀ nísìn, ọ sọ̀rọ̀ ọ̀dà, ọ wá sọ̀rọ̀ débi màkàrónì. Sórí màkàrónì, bí èèyàn bá gbé hánu tí ò tètè lọ, ẹlòmíràn máa fọ́ yóò stroll sọ̀rọ̀ ní straight tí ò sì ti ọ̀dà padà. Mo láìkí gbogbo ìpolówó rẹ̀, advert rẹ̀, ọjẹ́ mi, ipin rẹ̀ náà, in fact gbogbo ara mi ló jẹ pátápátá.
A1.
Ah, kìí ṣe wọn nìkan, ó tún ní ètù nú. Sórí iṣẹ́ tí Kàrímọ́ fẹ́ ṣe àyìn, ìwọ ò ní lè ṣe. Bẹ́ẹ̀ ni àmàkọ́ wa ìdí rèé. Sórí àwọn tí ń wá àyìn, wọn akẹ́bu dání báyìí wá jẹ séèyàn. Ẹlòmíì báyìí bí tí ń bọ̀ báyìí ọ̀kadà dání yọ̀dà yọ̀bọ̀n ni. Ọ̀dà ńgbọ̀ bá wá kí ọmọlẹ̀ tó bá sáwọn ṣàkúṣà tó kún ọ́ bí ìgbà tí wọ́n da màálù lẹ̀ ní abattoir, ṣé tó bá gbẹ̀mí mi wàhálà ọ̀run olú ẹ̀kọ́ ni ó wà àbí? Ẹ wo ìwọ ti pàṣẹ ní tiẹ̀ òjòkó. Ẹ̀wọ́ máa lọ, tá a bá ti ríṣẹ́ tí ó dáa fún sásọ̀ rẹ̀ á pè ọ́ sọgbọ́.
Ní má worry, mo lè bẹ̀rẹ̀ láti ibi kékeré kí n máa bá yín nu chair, clean ilé, máa fàbọ́, mo lè bẹ̀rẹ̀ láti bẹ̀.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀.
Of course.
O ò ní ṣe tibítibí mọ́.
Láti bẹ̀rẹ̀ máa rí nǹkan tí mo
Ó náà máa ṣe. But òun máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kó máa ṣe kékeré náà.
Cleaning. Ẹ ó dà já ṣe báyìí náà. Ẹ ń tèmi bá là tí ó bá fi kú, tí igi ìrókò bá wó lu ń tàn kò ní kú o. Ẹ̀bẹ̀ níbi tó bá ti ń ṣiṣẹ́ ilé lọ, tí n bá mú wèrè mi tán lọ́jọ́ kan, ń wá gbọ́sẹ̀ rẹ̀ wò. Tí n bá lù wọ́ tó pariwo tó ṣe yìí tó yàtà tí ó sì dùn.
Màá nà yín pa.
Ó ṣe màámi.
Bọ́lá wa jẹ́ bẹ́ẹ̀, ẹnu fàájì eré náà ní bá wa. Ẹ̀yìn Kàrímọ̀ wàá fi gbogbo àyà rẹ̀ àti díẹ̀ wàá fi polówó fún ajá. Ọ̀yà ká ṣe fàájì, ìdí ijó ni ti bá wa. Gbẹ̀sẹ̀. Gbẹ̀sẹ̀ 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 gbẹ̀sẹ̀.
Ah, a máa ṣe wà lẹ́nu ẹ̀ o. Mo mọ̀ pé àwọn sísítà mi, ìwọ náà mọ̀rọ̀ àwọn ará ìlú òyìnbó, wọ́n insist pé next year nìkan tó ṣe burial.
Next year lọ́hùn náà. Ó ti pẹ́ jù náà, kí ló lè tó yẹn? Kó send owó sí yín, ká ṣe nǹkan tá a máa ṣe kó kúrò ńbẹ̀ náà.
Ah, wo ọ̀rẹ́ mi, as much as tèmi náà rò pé ó ti pẹ́ jù, ó sì pè mí. Because tó bá fẹ́ dá patí lẹ̀ báyìí ṣe ń gbá tó bá ń gbọ́ mo kẹ́rẹ́, wọ́n kọ́ bò lè jáde. And ó dẹ̀ mọ̀ pé Popsi deserve befitting burial. So next year lágbára Ọlọ́run, owó àti wà lọ́wọ́ èmi náà, gbogbo nǹkan tó yẹ kí n ṣe máa ṣe. So next year yẹn wà òkè, jẹ́ kán ṣe bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Anytime tó bá ṣáà ti jẹ́, ẹ jẹ́ káwa tètè mọ̀. Ìwọ̀nba nǹkan táwa náà bá lè fi support àsọ̀rẹ́ àsọ̀rẹ́ oní nǹkan.
Nǹkan nǹkan. Ah, ah. Ìwọ gangan ló ní nǹkan àjọ ń ṣe ni. Ó ga inú mi dùn mí rí ẹ, ojú ẹ̀ yìí ó ń pa.
Ẹ wo, Ọlọ́run ló máa ní àkàn manage ẹ̀ ní ọ̀rẹ́ mi.
Ọmọ mi wá ń kọ́ báyìí Rádìkẹ́, báwo wà lára ẹ̀?
Adékẹ́, ọmọ ńlá. Àfi k'Ọlọ́run kó ṣàánú mi lọ́wọ́ Ládìkẹ́. Mo mọ̀ wípé network lọ́rẹ̀ tó bá ti dé, ó dé, tó bá tún yá, gbogbo nǹkan tó ń ṣe á tún fi sílẹ̀.
Lágbára Ọlọ́run kankan ò ní ṣe mọ́. Torí Rádékẹ́ yẹn, àwòye lájọ máa wò lágbára Ọlọ́run. Kò ní ráìsàn, àìsàn kankan ò ní ṣe mọ́.
Àmín o, àmín o.
Ah, ó ga gbogbo bling bling, ṣáà mọ̀ pé eléyìí ò tẹ̀lé ẹ lọ ṣá. Lẹ́yìn kó wọlé kó lọ bọ́ra alẹ́ jẹ̀jẹ̀.
Kí ló dé? Ẹ̀gbọ́n tó fẹ́ tún mi kí ó wò.
Àwọn ẹ̀rọ fáńdù aṣọ yóò lè lọ.
Wà á fún mi ní tí màá wọ̀ lọ́lé.
Má worry. Oh, nice.
What's up?
How far now? You don finish?
I don settle that guy.
Eh, I trust you.
See you now.
Oh yeah now.
Wọ́n láti ṣẹlẹ̀ lókè máa bọ̀.
Yeah! Ó yẹ máa wọ̀ mí. Òun nílé. Ah, Karimo. Yeah! Ah! Ó ti kú tòótọ́. Ha! Jésù! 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 Kí la máa ṣe báyìí? Ṣé lè rí bọ̀bọ̀ wèrè tó nà lẹ́ǹdẹ̀ má bí kí ló fura ẹ̀? Mo máa pàdé ẹ̀ nígbà tí mo bọ̀ nulẹ̀.
Ìwọ
Ṣé lóògùn fún ni àbí ṣó lò kan tó fi bá sùn ni? Kí ló ṣẹlẹ̀?
bóyá wọ́n ní kó wá yọ nǹkan lára rẹ̀, èmi ọmọ ntọ́ yà mí lẹ́nu ni pé ọkọ̀ já lára tèmi náà nínú yàrá àgbàlejò, ó sì fún mi lówó, kò tiẹ̀ sí bí ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀, ó fún mi lówó.
Ah! Ah! Yéé! Yéé! Wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Kí la máa ṣe? Kí la máa ṣe? Kí la máa ṣe sọ̀rọ̀?
Mìíràn bẹ́ẹ̀ ọmọ tá a sè ṣèbí ẹ̀yìn ọmọ bíi tí ẹ̀yìn dìmú máa ń jẹ̀ sí ní tá máa kiri ọ̀ fọ̀gbọ́n lọ nísìn, ọ̀ sẹ̀ sí lọ́dọ̀ rẹ̀, ọ̀ wá dọ́gbọ́n, ọ̀ máa fọ̀rọ̀ wá lẹ́nu wò, ọ̀ máa fọ̀rọ̀ wá lẹ́nu, ọ̀ máa tọ̀rọ̀ bọ̀ lára.
Ẹ́ ẹ́ ẹ́
Tó bá ti ń tọ̀rọ̀ bọ̀ lára, ìwọ mú fóònù rẹ̀, máa rìkọ́ọ̀dù rẹ̀. Tó bá ṣe é ṣe gan tàn wá hàn yín sọgbọ́n, tó bá ti lè tàn wá hàn yín báyìí, á gan wèrè báyìí, á fi lọ ọlọ́pàá lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah! Olóòwèrè lọ́mọdé mú mi.
Má jọ lọ, má jọ lọ skọ́skọ́ o, má jọ lọ skọ́skọ́ o, má jọ lọ skọ́skọ́ o.
Kàrímọ́.
Ewo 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 kú Karimọ́, òkú Karimọ́, òkú Karimọ́, Karimọ́ egbò òun rè òun bí olè olè Karimọ́ wàá pàdé mọ́mọ́.
Wọ́n láti dé báyìí. Wọ́n ẹ ti lò tó àwọn aṣọ ti gálẹ̀. Ó ti Kàrímọ́.
Hey, Suraj, ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Ṣó dẹ̀ rí àwọn girls yìí, wọ́n ní anything láti lose. Èmi, ìwọ àti Jane. Àwa la ní nǹkan tá lè lose. I mean, in fact, we will lose a lot. Bọ̀bọ́ tó dẹ̀ lọ yìí, a mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀. We don't know his intention. So, èmi kàn rò pé kí la máa ṣe? What do we do?
Yàrá bẹ̀ sórí ẹ̀yìn tí n bá mọ̀ pé alágbàkó lọmọkùnrin ni, èmi ò ní gbaṣẹ́ rẹ̀, ìníjọ́ wọlé Ìwọ náà wá wo bí Kàrímọ́ bó ṣe kẹ́fìtì tó yẹ kó lórí ibùn kó yọ àdá tí ìlàbà tí òkú sì kun wèrè kó kun ọmọ ọlọ́mọ pamọ́ bẹ̀.
Ah. Ah,
Kí lámọ̀ tó yọ lára rẹ̀? Àbí ṣé ẹ kí èèyàn jiyàn ṣé ìmá mẹ́mi èèyàn lọ ni?
ó sùn mí.
Ṣé wọ́n ti jiyàn tẹ̀mí ẹ̀ bọ́lé lórí rí ni?
Ó sùn mí o.
Kí ló wá dé tó yẹ pé mi Kàrímọ́ kan bọ́ lórí kọ́kàn jìn lásán? Ó ń tèmi ń ro rẹ̀, bóyá kí n mú sí Jéènì lórí. Tí n bá pago Jéènì tí mo kì í bọ̀ lọ́tún tí mo kì í bọ̀ lọ́sẹ̀, àà tó bá ti lè fún mi láyè pé kémi àti ẹ kárí òun, yóò wọ̀ṣẹ́, yóò wọ̀ṣẹ́, yóò wọ̀ṣẹ́. Àà kí ló ń sọ yìí?
Ṣoṣọ́ ó ṣọ̀pọ̀ máa wọ́ ọkọ̀.
Kọ́kọ́rọ́ tó pa Jéènì àtẹlẹ́yìí tó tu àtẹlẹ́yìí tó là, èmi mú ni lọ́wọ́. Nígbà tí kàn bínú gbùrùgbùrùgbùrù, ìfẹ́ ṣe lásìkò bínú ni mo fẹ́ kọ́ lọ fira rẹ̀ lọ́kàn balẹ̀. Tọkàn rẹ̀ bá ti balẹ̀ ń bí ọwọ́ àti bá ti gbá aláàgbò gbẹ̀ báyìí, táwa náà bá ti wá dọ́dọ̀ rẹ̀, á dàkúnlẹ̀ bolẹ̀ ni o. Á ní ọmọdé wa o, á ti jẹ ẹ̀kọ́ o, ẹ̀kọ́ ti ra wa lọ́wọ́, torí ẹ̀kọ́ ò le, ẹ̀kọ́ rírọ̀ la jẹ, ó sì ti ra wa lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ bá ti ṣe é nù.
Ah, kò yá wọ́ọ̀kì ni o. Wàhálà ńlá leléyìí o. Wàhálà ńlá leléyìí o.
Kì í ṣe wàhálà, kì í ṣe wàhálà.
Ah.
Bọ́lọ́pàá dé àyín gan, ọlọ́pàá tí ó gbókù Kàrímọ́ ń tó wọ́n gbọ́dọ̀ tó ru Jídé jẹ̀ǹdọ̀ mẹ́rin. Àkú Kàrímọ́ á ti wú ibi ẹ̀yìn ẹ̀yẹn lásán gan tí ó gbé múra rẹ̀. Kàrímọ́ pàdé mọ́.
Kò lè ṣe é ṣẹ́kọ̀ọ́ àìkọ́
Mo mọ̀ pé bọ́mọ wèrè kan ti fún lẹ́yìn ìkó yẹn, mo mọ̀ pé bíi kí wọ́n tètè sáwèrè pa, kí wọ́n tètè wọ́n kúrò náà ni ó ṣẹlẹ̀.
Suraju, kí ni gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ yìí náà? Ẹ ọjọ́ mélòó ni mo ti lò ní UK tí mo lọ tí ẹ sọ lédi ilé ahoro? Kí ló ṣẹlẹ̀? Ah, so wọn ò lè fi ẹ́ ṣọ́lé àbí? Kéèyàn tiẹ̀ wò pókè o, mo ní ẹ̀kọ́ tí mo fi ṣọ́ọ̀bì kan tó yẹ kó máa take care fún yàn. Ní báwo lè fẹ́ ṣe òkúta gbé sókè yẹn sìn? Báwo lè fẹ́ ṣe? Ẹ ti pààyàn sí mi lọ́rùn. Imagine kí ọlọ́pàá wọnú bíbá ẹ wá ń sìn. Kí ló fẹ́ kó sọ? Ẹ́ kí ló fẹ́ kó sọ? Mi ò mọ ibi tó ti rí gbogbo àwọn eléyìí. Kí ló ṣẹlẹ̀ náà? Ah, I'm disappointed. Ó disappoint mi gan. Kàn fi ẹ́ ṣọ́bì kan ṣáájú bó ṣe dàgbà tó yìí. Ah, ó jọ mí lójú gan. Anyway, ẹ̀yin tí yín, ẹ̀yin méjì, mi ò bá yín lẹ́jọ́. Ibi tí ẹ bá máa kọrí sí, bóyá ẹni tó mọ̀ ọ̀nà yín àti wá sí ibà, á mọ̀ ọ̀nà àti lọ yín. Mi ò hó yín ní explanation kankan. But Suraju, ojú àtúnra rẹ̀. Ṣùgbọ́n.
Jane, Jane, ẹ̀dùn Jane, èwo lójú àtúnra ìgbàlódé tó ti wá ń tí á sáré lọ ẹgbàá mi, Jane.
Bàbá ńlá fọ́kọ̀ pé lè yóò jẹ́.
Ọ̀nà jẹ́ wá ti di pátápátá, níbo la fẹ́ lọ? Báwo la yẹ fẹ́ ṣe?
Mi tiẹ̀ mọ̀.
Mi ò dàgbà kó má lọ́pọlọ. Jane òṣìwọ́ lọ pé ó lọ́pọlọ mẹ́.
Jane, Jane, wo ẹ má wo.
Kí ni gbogbo pàlàpàlà? Fi sọ̀yà. Bí tó o bá wù tí kò fara tilé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ á gbé lọ. Ìbá ṣe mí, ìbá ṣe wọ́n, ní kì í jẹ́ káṣù sóko àìrójú.
Kí ni nǹkan tó bá mi sọ tí ò make sense? Kí ni nǹkan tó ń ṣe lóko dídá tí ò bá ṣe pé o fẹ́ wọ aṣọ ẹgbẹ́ ẹ̀? Náà tẹ́ mi, kí ni nǹkan tó ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe? Aago 5 ló máa ń cross níbi iṣẹ́ títí 6 ó yẹ kó ti délé. Wọ́n aago tó ṣe ń bọ̀ ní aago 5 ló máa ń cross níbi iṣẹ́. Ó wá pẹ́ jù, aago 6 ó yẹ kó ti wọ inú ilé wa. Tó torí ọlọ́, ibo ló wà látàgò 5? Ibo ló lọ? Ibo ló wà? Kí ni nǹkan tó ń ṣe látàrọ̀? Kí ló dé tó jẹ́ pé ìta ìlú wọlé bọ̀?
Something is definitely wrong with you. O ní problem. Mo dẹ̀ mọ̀ pé problem ẹ kò ń ṣe tilẹ̀ yìí. It's not a recent problem. Nǹkan tó ń dẹ̀ ẹ́ láàmú gangan nìyẹn. Àròbó ló pè mí ni. Mo jọ́mọ àná ni. Àbí mo jọ́mọdé? See the way you are questioning me. Okay, so bá ń kúrò níbi 7:05, so what? So I can't decide to do any other thing I want to do before I get back to my house?
What was that thing?
What's your business with that?
What do you mean, what's my business with that? I am your wife. Mo ní right láti mọ gbogbo nǹkan tó bá ṣe. Gbogbo ibi tó bá lọ, mo ní right láti mọ̀. Kí ni nǹkan mi tó fẹ́ ṣe tẹ́mi ìyàwó ẹ̀ tí ò lè bọ̀ sí? Àṣírí ìtìtù jọdún.
Gbogbo nǹkan tó ṣe pátápátá tí lè fi jókòó kiri pátápátá ni mo ti mọ̀. Gbogbo àwọn ọmọ ọ̀ranù, gbogbo àwọn ọmọ òṣì ọ́fíìsì yìí tẹ́jọ́ ń ṣòṣì kiri yẹn, ṣe báwọn ló máa ń gbé lọ sí hòtẹ́ẹ̀lì after tó bá ti kúrò lọ́fíìsì? Ṣé nínú gbogbo nǹkan tó wà nílẹ̀, nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nínú ilẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò ká lára òṣìrànù òun ló tún bẹ́ẹ̀ àbí? Ìyẹn ló yẹ kó máa ṣe. Aláìjà ni ẹ́, aláìjà ọkùnrin ni ẹ́, aláìjà oníranù, oníṣekúṣe, oníjẹkújẹ, olójú kòkòrò.
Èmi Abíọ́dún. Èmi Abíọ́dún. Èmi ọmọ tí yabi tó fọjá ràn kàn.
Irọ́ oṣù kaná fi pa wá.
Èmi ọkùnrin mẹ́ta jàǹkàláyà.
Excuse me, please. Excuse me.
Ọmọ nǹkan, I'm just gonna advise you. Ṣé bó ṣe ń fẹ́ fún yìí, hypertension ò jìnnà sí ẹ o. If care is not taken, hypertension ò jìnnà sí ẹ. So kó tó drag me into your kind of position, kó tó drag me into your kind of position, I know what to do.
Kò jìnnà sáwọn olórí burúkú tó lọ bá ta.
I know how to handle your time.
What will you do? What can you do? Kí ni nǹkan tó fẹ́ ṣe? What can you do? Kí ló ṣẹlẹ̀ bọ́ lọ? Ibo ló wá lọ mí? O tún ti ń wá wọn lọ. Ọkùnrin kọ̀ọ̀kan ti rọ̀ bọ́, o tún ti ń lọ. Oníṣekúṣe, oníranù. Wọ́n ò lè jà mí wẹ̀rẹ̀ sínú ilé yìí. Ó ò lè pa mí sínú ilé yìí. Ṣé o ti gbọ́? Torí èmi nìkan kọ́ ni màá kọ́kọ́ ní ọkọ nílé ayé. Èmi kọ́ ni kọ́ máa kọ́kọ́ lọ.
Ògiri. Ẹ̀gbọ́n rìnrìn wípé ká bọ́ ohun sùn tán ká tó tẹ́ ní. Ìwà pẹ̀lẹ́ sàn ó, ó sàn jẹ́ ẹgbẹgbẹ̀rún ẹbọ lọ. Ẹni ò fẹ́ jẹ mí, ayára jìnnà sákìtàn gbégbére. Àjìnà sákìtàn. Ògiri ò lánú o. Bí ò lánú. Aláǹgbá ò lè ráyè wògiri. Ò lè ráyè wògiri. Ẹ̀gbọ́n rìnrìn wípé ká bọ́ ohun sùn tán ká tó tẹ́ ní. Ká tó tẹ́ ní. Ìwà pẹ̀lẹ́ sàn jù. Ó sàn. Ẹgbẹgbẹ̀rún. Ó sàn jẹ́ ẹgbẹgbẹ̀rún ẹbọ. Ẹni ò ní bí jẹ́.
Ókèlè. Wá mi.
Ẹ pẹ̀lẹ́ wọn.
Ọkọ mi.
Wọ́n ṣẹ̀ jáde nísìnyí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ kè.
Wọ́n ṣẹ̀ jáde síta.
Ta ló ṣí gẹ̀ẹ́tì fún?
Èmi náà mo ṣí géètì fún wọn.
Ìwọ ló ṣí gẹ̀ẹ́tì fọkọ mi?
Ẹ.
Tó fi jáde.
Ẹ, èmi náà ni.
Sórí pé lórí burúkú ni. Sórí pé alákòóbá ni ẹ. Abatẹnijẹ́ ni ẹ. Kó sílẹ̀kùn fún kó jáde. Nígbà tí èèyàn wọlé tí ò tí ì ju ìṣẹ́jú 5, ẹni tó ti lọ ibi iṣẹ́ láti àárọ̀ tó tún wá dé tí kò tí ì ju ìṣẹ́jú 5 lọ sí ìṣẹ́jú 10, ó dẹ̀ tí wá jáde padà yẹn. Ọpọlọ wa sọ fún ẹ pé bóyá kò tiẹ̀ try láti block ẹ̀ kó má bàa jáde.
Ẹ wo bọ́n ti fẹ́ jáde, mi gan béèrè lọ́wọ́ wọn pé ọ̀gá níbo ló dà o, ẹ fẹ́ jáde, wọn dá mi lóhùn.
Wọn ò dẹ́ lóhùn, ó lè jẹ́ kó jáde bẹ́ẹ̀. Ó lè pẹ́rẹ́ ní security, ò tí ẹ lè béèrè one or two things lọ́wọ́ wọn pé ọ̀gá o, ibo lẹ́ ń lọ, ìgbà wo lẹ fẹ́ dé o, kí ló dé tẹ fẹ́ fi jáde o.
Kò sí bí igi mọ́ alágbàro ti fẹ́ gùn tó ẹ tó gbóko fún náà ni ọ̀gá ẹ̀. Àwọn ní kéètì tèmi ni pé kémi sí géètì kémi tì. Àwọn táwọn sanwó oṣù fún mi kò bá jágo 3 náà làwọn fẹ́ jáde, mo gbọ́dọ̀ sí géètì.
O ò ní làákàyè. O tún lè rí eléyìí tó gba wọlé, iṣẹ́ máa bọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́. Ṣé o ò gbọ́ ni? No, ṣé o kì í sọmọ àgbà ni? Ṣé òye òye ẹni? Ṣé òye àgbà òye ẹni? Ṣé ò lóye inú ni? Ṣé kò yẹ kó fi ọpọlọ ẹgbẹ́ pé nǹkan kan ló ń ṣẹlẹ̀ yẹn tí ọ̀gá fi wọlé ní àárín ìṣẹ́jú 5 tó dẹ̀ tún jáde báyẹn? Ṣé kò yẹ kó fọpọlọ gbé? Ṣé wàá yẹ kó gbà kó jáde ni?
Ẹ má bínú, ẹ bá mi pè wọ́n lórí fóònù pé kí wọ́n padà bọ̀ lé, màá sí géètì fún wọn tí wọ́n fọwọ́ lé padà.
Ilé ẹ̀pẹ́ lórí fóònù kó máa padà bọ̀ ní. Sórí eléyìí tó ṣe, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Iṣẹ́ ó máa bọ́ lọ́wọ́ ẹ. Ọpọlọ ẹ tí ò pé yẹn, orí ẹ tí ò sọ nǹkan tó yẹ fún ẹ yẹn, ó máa sọ fún ẹ nígbà tí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ. Bóyá tó bá lọ ṣiṣẹ́ bẹ̀ mí, wàá lè máa ní làákàyè bí wọ́n ṣe ń bá yín lò, bí wọ́n ṣe ń bá ọ̀gá yàn, bó ṣe ń bá lò pọ̀. Aláìní làákàyè tó kógi ewédú sẹ̀kẹ́ bí kíní ẹranko.
Ẹ má bínú mà. Ẹ jọ, kí ni gbogbo eléyìí báyìí sí? Kí ni gbogbo eléyìí? Èló ní kòkò ẹ lára ọmọ le. Ẹ ǹgbà tán láwọn fẹ́ jáde, ṣé kémi block wọn? Mo jọ fi àyò lójú yàrá, mo jọ road safety tẹ́ni kémi mọ block wọn. Gbogbo ẹni ẹlẹ́ni lọ bí sẹ́lá tààrọ̀ wọ́n dé tàìdé ẹ̀yin náà kọ́ lẹ̀ ń pariwo. Gbogbo nǹkan ti já tẹ́jà nù, gbogbo ẹ̀ mo gbọ́. Wọ́n wá jáde lọ nísìnyí, wọ́n jẹ́ pa àwọn sílé. Ẹ wá ní kémi máa block wọn. Irú kí ni gbogbo eléyìí báyìí gan? Ẹ jọ, nǹkan tó bá wù wọ́n kán máa wà ní tó bá wù wọ́n.
Ó ní bí ojú wọn lè wà báyìí torí ọ̀nà tí mò ń pè látàárọ̀ tí ò gbé kọ́ lu àbí bí.
Tí ẹ dúró náà, Dayọ̀, kí ló dé tó kọ̀ jókòó síbẹ̀ yẹn, tó mute pa síbẹ̀ yẹn, tó ṣe bẹ́ẹ̀ ni pé ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látàárọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo bí mo ṣe ń lọ, mo yẹn ń bọ̀, tí mò ń pe ọkọ mi tí mi ò rí pé tí ò gbé kọ́, ó ṣe bẹ́ẹ̀ ni pé ò gbọ́ nǹkan kan, kọ̀ jókòó kalẹ̀ síbẹ̀, ò sọ nǹkan kan.
Àǹtí mi, kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́ kí n sọ, àǹtí mi? Ṣe bẹ́ẹ̀ méjì lẹ́jọ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́ ní pé kó jáde kó máa lọ. Ẹ̀yin náà lẹ́ni kó máa lọ náà, wọ́n dẹ̀ ti lọ tó bẹ́ẹ̀ sìn. Ẹ ṣe wọ́n complain, kí ni kẹ́ ṣe, kí ni kẹ́ ṣe? Àǹtí mi, wọ́n ń ṣe life bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣe náà, wọ́n ń ṣe life bẹ́ẹ̀ náà, àǹtí mi.
Dayọ̀, dúró, ṣé wọ́n lù mí ní nínú ilé? Because ẹni tó bá ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ sí mi báyìí, wọ́n máa believe pé bóyá ọmọ orogún mi ló jẹ́. Àbí ẹni pé mi àti òun mọ́ra rí, àbí ẹni pé àtọ. Ṣé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ láàrin èmi àtọkọ mi nínú ilé, ṣé èmi ló yẹ kó máa gbèsè lẹ́yìn àbọ́kọ mi?
Ẹ wò, àǹtí mi, ẹjọ́ ní jẹ́ tẹni ká má mọ̀ dá o. Ẹ fi mí sípò ara yín, kémi máa complain pé ìyàwó mi nag lójoojúmọ́, báwo lẹ ṣe máa feel? Àǹtí mi, ẹ ti burú jù, ojoojúmọ́ ìjà lẹ́ni, ọ̀rọ̀ lọ́la, kò dá, àǹtí mi, kò dá.
Dayọ̀, lẹ́nu ẹ̀ sí mi.
Àǹtí mi, kò dá, kò dá, mo ti sọ fún yín yẹn.
Dayọ̀, iwájú mi ló mà sí kúrò báyìí.
Àṣé tí ìyá ńlá bá gbé mi sọ́nà kékeré náà mọ̀ kúrẹ́ ẹ̀. Àbí dájúdájú ọmọ àlè ni Dayọ̀.
Ọmọ àlè ló máa jẹ́ àbí kó já ṣìgbè wọ́ọ̀dù. Kò gbọ́dọ̀ jẹ́jẹ̀ tèmi lélẹ̀. Ní kinní kan tó dàbí ẹyẹ àparò ẹ̀ ló sọ̀rọ̀ sí mi tó sọ ẹ̀.
Kò sí wàhálà. Má worry, mo mọ nǹkan tí màá ṣe sọ́rọ̀ ẹ̀.
Òun ṣe yẹn by force òun máa mọ sí náà. Tẹ́lá mọ̀ òun, don't take it. Don't take it. Ẹ mú sọ́ọ̀sì ẹ̀ kàn ń jẹ ẹ̀ ń rí márùn kiri. Ọlọ́jẹ̀ mọ̀nà líbẹ̀ ṣe lọ. Ẹ rọra o. Lórí ìmọ̀ kan tó ń ṣe yín tẹ́lẹ̀ tí ẹ bá ti ẹ ṣe sùn. Ẹ wá ẹ dìde, ẹ dìde. Sorry, madam, ẹ lẹ, ẹ dìde. Ẹ dìde, ẹ wo ẹ ní wait ma. Madam. Yeah. Ẹ pẹ̀lẹ́. Mo mọ̀ nǹkan tẹ́ gbé báyìí wá. Sorry, madam, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mi ò mọ the exact place tí ẹ lọ. I don't know what ẹ mọ̀ nǹkan. Ẹ máa ní láti gbé ẹsẹ̀ yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tó bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wà ókè. Èmi tí ẹ lẹ́ ń wò yìí náà, I'm tall. So ẹ máa ní láti take it easy. That's it. Ẹ gbé kejì. Ẹ try láti straight. Ẹ ṣe wọ́ yẹn. Nǹkan ò wà ókè o, so àwọn méjì, we just have to help each other.
Ó sàn jẹ́ ẹgbẹgbẹ̀rún ẹbọ lọ. Ẹni ò fẹ́ jẹ mí, ayára jìnnà sákìtàn gbégbére. Á jìnnà sákìtàn. Ògiri ò lánú o. Bí ò lánú. Ò lè ráyè. Kò lè ráyè ògiri. Ẹ̀kan rí rí wípé káwọ́ òun sùn tán ká tó tẹ́. Ká tó tẹ́ ní. Ìwà pẹ̀lẹ́ sànjú. Ó sàn. Ẹgbẹgbẹ̀rún. Ó sàn jẹ́ gbẹgbẹ̀rún ẹbọ. Ẹni ò ní mi jẹ́.
Oore ni mo ṣe. Náà má jẹ́ kó dìbì mọ́ mi lọ́wọ́. Àní ṣòro dáhùn. I'm sure she's safe right now. She ti wà ní safe place. So nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ ṣe fún mi ni pé ẹ wá bá ń bá mi yọjú sí i, kẹ́ máa bá mi bẹ̀ wò like every one hour. So tẹ́mi bá ti ń lọ síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la, màá yà máa check ẹ̀. So màá lè mọ how she's feeling and how she's doing.
Okay, no problem about that. And you are always welcome, sir.
Thank you.
Ojú ní ẹ kì í ṣàìmọ̀ fún lóko.
Wow.
A máa wo program yín lórí TV, a dẹ̀ máa gbádùn yín gan.
Thank you so much, mo dúpẹ́.
Ẹ má worry, mo assure yín ibi tó ń wà àgbàlá àtúrà ẹ lè ní any problem rárá. She's safe.
Oh, great. Yeah, I'll check her on my way to work tomorrow.
Okay, no problem. That will be better.
Okay. Sure.
Ẹyin tó fọwọ́ ṣe kó. Ìwà pẹ̀lẹ́ sànjú.
Sàn jẹgbẹgbẹ̀rún ẹbọ.
Àǹtí, ẹ ti ṣe.
Ẹ jọ̀ọ́, báwo ló ṣe débi báyìí náà?
Ẹ wò, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run. Ṣòye, because alẹ́ àgbà tí wọ́n máa gbé ilé ibà, wọn kò kàn lọ́ọ̀ gbé ilé ibà. Ẹ ti yó gan-an. Pẹ́pẹ́ ẹ̀mọ́ kan tó ń ṣe mọ́, ẹ ti wà heavy drunk. So wọn kún yẹn ló wá ẹ fi wá sí ibà. So bá ṣe dé ibà, wọ́n wá ní.
Ọ̀nkú.
Yeah.
Ọ̀nkú wo wá nìyẹn? Mi ò mọ ọ̀nkú kankan.
Ah. Ah. Here he comes.
Hi. Sure, okay.
All right, great.
She feels better.
Of course, of course.
Good.
Mi ò mọ̀ wọ́n rí.
Ẹ̀gbọ́n tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí mi excuse me. Ṣe ti yẹ? All right, ṣe.
Ẹ pẹ̀lẹ́. You feel better.
Mi ò mọ̀ yín rí sà.
You were actually off yesterday. I think maybe well, I guess too much kind. You were not yourself at all. So, you must bring you because I to be sure. But thank God you're fine now, so not a problem. Yeah, take care of you.
Uncle, ẹ ṣé gan.
Yeah, ojú ló ń rojú ṣàánú. You're a female obìnrin ní mi ò gbọ́dọ̀ fi yín lẹ̀ in that kind of situation. Àwọn silly guys, they can take advantage of situation.
Actually, married woman ni mí, ìyàwó retired colonel ni mí. But tí mo fi bára mi nírú situation báyìí, I'm depressed.
No, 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 no. No, not really.
Every time the colonel máa ń frustrate me, wọ́n máa ń lù mí, wọ́n kí èmi tó ti ní lù mí, ó ti sú mi. Ó ti sú mi.
Irú ọkùnrin wo ló ń ṣerú ẹ̀? Irú ọkùnrin wo ló ń ṣerú ẹ̀ níbi táyé lajú dé? You don't, a responsible man don't raise his hand to hit the woman. It's wrong.
Mo report wọn fáwọn èèyàn, but kò já sí kòkó, lílù náà ní gbogbo ẹ̀.
Ẹ mọ̀ nǹkan, ẹ kò ní láti take time ara yín and then don't put too much of this kind of things into your head. Ẹ kò clear mind yín. Ẹ lè ṣe retain níbí báyìí for the time that you're gonna get better, okay?
Ẹ ṣé gan, thank you.
Yeah. No, it's all right. It's all right. Èmi ní láti padà síbi iṣẹ́ because I need to be on air on time. So no problem.
Uncle, please, please, can you stay with me, please?
That's so wrong. Ẹ mọ̀ nǹkan, ẹ kàn ní láti relax ara yín. Ṣe bá ti wà more relaxed, everything is gonna be fine. Ẹ ṣe sùúrù, ẹ jókòó.
Please don't leave me here, please.
No, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, don't worry. You'll be fine, you'll be fine. You just need to more understand the fact that I need láti relax ara yín. Ṣọ́rọ̀ mi yé. Ẹ jókòó. Yé. Ẹ ṣe sùúrù, ẹ má ṣe irú nǹkan báyìí. Ẹ má ṣe irú nǹkan báyìí. I'm also a married man and a very responsible man.
Ẹlẹ́pọ̀ bẹ́ẹ̀.
Ṣọ́rọ̀ mi yé.
Ọ̀dà bẹ́ẹ̀, ìbàfò ìbàfò ìbàfò.
Mo wé ni. Ẹ like your big. Mo rò pé nílà kàyẹ́ kò barge into somebody's room anyhow like that.
Bíọ́dún.
Who are you?
Bíọ́dún Bíọ́dún pìrìsẹ́ńtà ọmọ Láìwọlá àtìyàwó kọ́nẹ́ẹ̀lì mo mọ̀ yín, ẹ wá gbéra yín wá sí òtẹ́ẹ̀lì, ẹ ń bára yín lájọṣepọ̀.
Àṣekọ́kọ́, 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 àṣe.
Àjọṣepọ̀ wo lẹ bá kí ló rí wa tá a ṣe? Kí ló rí wa tá a ṣe? Somebody got drunk, mo lè wá bẹ̀wò láàárọ̀ kí n tó máa lọ síbi iṣẹ́.
Yes, drunk, drunk, drunk.
Tiẹ̀ ó yẹ̀ ni.
Kí mo rò pé mo kọ́ tó ṣe.
Yeah!
Jókòó! Mo ní òbí kalẹ̀ sí. Wọ́n ń di ọ̀nì, ọ̀ lè gbà kan dúró. Ọ jẹlẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Àbí eré ẹ fẹ́ bàjẹ́ tí ó ta ni, tí ó yẹ̀ dànùdànù.
Yeah, ọkọ mi ti mọ̀ wọ́n rí.
Wo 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 wo.
I don't know him.
Kò lè sọmọ pé mo mọ̀ pé oníyàwó ńlé, òun náà lọ́kọ ńlé, ẹ̀ ń ṣàgbèrè, àgbèrè ọ̀dá Mẹ́ka.
Àṣekọ́kọ́.
Ẹ jóná ni mo sọ bẹ́ẹ̀. Ọ̀dà ń tẹ́sí fẹ́mi rè ṣe ẹ̀rẹ́ méjèèjì bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ bá fẹ́ kí n pa yín dànù nísìn. Ẹ tẹ́ra yín lẹ̀ bẹ́ẹ̀ ṣe tẹ́ra yín lẹ̀ tẹ́lẹ̀. Wá gbẹnu sí lẹ́nu, kó máa jẹnu kó jẹ́ kó mú pa.
Why?
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
Why? Kí ni ìtumọ̀ yẹn?
Dábọ̀ àbọ̀ kó mo ṣe ọ̀rọ̀ pé ṣeré ni kèé mọ̀ ṣeré ó lè gbà kan dúró jẹlẹ̀ gbẹ́gbẹ́gbẹ́ tí òun bá mú ọwọ́ dì í mú jìkújì.
Yeah. Yeah.
Ọ̀yá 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 ọ̀kàlẹ̀ ọ̀kàlẹ̀ gbẹ̀gẹ́ ọ̀yá gbẹ́nsì gbẹ́nsì olùsí wẹ́tẹ́ jẹbẹlẹ̀ olùsí wẹ́tẹ́ bí aṣọ òbúra olùsí bí dúfè wo péré ọ̀tàn òjò bẹ́ẹ̀ lọ ní tèmi ní ìdòdò má sọ̀rọ̀ ẹ tí n fi jáde tí n bá gbọ́ ha lẹ́nu yín tí yín ọ yẹ nu tí yín ọ ta.
Uncle? Uncle?
Ọkùnrin bọ́lẹ̀ tí mo wọ́n rí ẹgbẹ́ ọwọ́ ẹ̀yẹ kọ́lẹ̀ wá pa mí o, mo ti kú.
Ah! Mo dáràn. Mo dáràn. Mo dáràn. Ah! Kí n tún rán ọmọ lọ síbi Ṣe jẹjẹ kí n má wàá ní mo fẹ́ wá wó yìí.
Ibo lẹ tí mo wọ́n rí?
Kí lè irú question wo lẹ ń bí mi?
Èyí ló tẹ̀lé wá, èyí ló tẹ̀lé wá o, ẹ máa pa mí o.
Irú question wo lẹ ń ta ló tẹ̀lé wá? Uncle, uncle.
Yeah!
Aláǹgbá ò lè ráyè wò gírí, òṣùṣù ọwọ́ ò bá túká, kò lè ṣeé ṣẹ́pọ̀. Bẹ́jọba kọ́wọ́ rìn pọ̀, ikú ò ní pa wọ́n.
Bíọ́dún, kí ni problem ẹ̀ náà? Kí ni nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ gangan tó ń wá kiri? Kí ló ṣẹlẹ̀ náà? What is it? Kí ni nǹkan tó le tó yìí? Látúrú gbogbo bí mo ṣe sọ tó láàárọ̀ yìí, ó dẹ̀ yọ mi bóró, ó yọ mi bóró, ó yọ mi bóró, ó lọ síbi iṣẹ́ ọ̀hún. Ó lọ síbi iṣẹ́ ládùúrú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tó ń dẹ̀ mọ condition tọmọ ẹ wà. Tó ṣe tó o bá lọ sí ibi iṣẹ́ ní èní ọjọ́ ẹyọ kan péré, ṣé wọ́n fẹ́ yọ iṣẹ́ ni? Ṣé wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni?
Bisola, torí tó bá ń sọ̀rọ̀ nígbà míì, I try to look at you and then mo máa ń wonder bóyá nǹkan mi máa ń rọ́lù ẹ ní at times. Or maybe you are o kò máa ń dédé fọpọlọ ẹ sílẹ̀ wá kó máa mú àwọn ọ̀rọ̀ tí ò kùngbákùngbé, ọ̀rọ̀ tí ò make sense jáde. No, gbogbo èyí tó ń sọ yìí, èwo ló mú làákàyè wá nínú gbogbo ẹ̀? Okay, if I didn't go to work, tí mi ò bá lọ síbi iṣẹ́, tán wá sack mi níbi iṣẹ́, kí ni èrè ẹ? Kí ni èrè ọmọ yẹn? Báwo ni mo ṣe máa rí yín tọ́? Tí mi ò bá tún rówó tọ́jú yín náà, irú yín náà lẹ tún máa fẹ̀ fún òṣì síta, lẹ tún máa pariwo, ó bá ti wá jẹ́ ni o, kò rówó tọ́jú wa. Right?
Bíọ́dún ò ní excuse.
Oh, really?
Yes, ò ní excuse gidi kankan. O kàn decide láti máa wá responsible mọ́ ni. Kò dẹ̀ ń ṣọkọ tí mo fẹ́ lélẹ̀. No, this is not the man I married. You were not like this before. Ọmọ ẹ, ó sick, ó dídí ọmọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ń sọ̀rọ̀ ṣẹ́. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ò dáa. Tí anything bá ṣẹlẹ̀, ṣé ọmọ rántí pé oníṣẹ́ lọ́wọ́ ni? Mi ò sọ fún ẹ pé kó má ṣiṣẹ́. Má mix it up. Mi ò ní kó má lọ bí iṣẹ́. But nǹkan tí mo sọ fún ẹ ni pé even if it's just a day, ọjọ́ ẹyọ kan péré tí ẹ dúró tí wà nínú ilé kó fi ṣáájú ọmọ yìí.
If that one day will get me sacked at work, what becomes of us?
That's not possible.
Kí ni gain ẹ wáyé?
Kò possible.
Okay, ìwọ ló wà ní company mi náà, ìwọ ni CEO mi.
Wọn ò lè yọ iṣẹ́ lọ́jọ́ nítorí ọjọ́ kan. Ah, wọn ò lè yọ iṣẹ́ tó bá jẹ́ wọ́n lọ sick fúnra ẹ̀ kọ́. Ṣé o máa lọ síbi iṣẹ́?
Listen and listen good. Tó o bá létí àti gbọ́rọ̀, máa kó ọ̀rọ̀ sí ẹ létí. It seems like you have forgotten your duty as a woman. Gẹ́gẹ́ bí ìyàwó, you're supposed to be in the house, take care of the house, take care of the kids, and make sure that they are fine all the time. My duty as a husband is, as a responsible husband, mi ò lose here rí. I go to work, I work tirelessly to make sure that mo fún yín ní nǹkan tẹ́ fẹ́, so o ò ní excuse. Toró ń pariwo, ẹni tó bá rí ẹ tó ń fẹ́ fún sìn, wọ́n á ní èmi gangan ni problem, wọn ò ní mọ̀ pé ìwọ fúnra rẹ problem, family ẹ gangan ni problem, àbí ta ni ò mọ̀ pé inú family ẹ ní gbogbo eléyìí tó ti wá ló ti wá? Àbọ̀mọdédé kó nǹkan tó kó ni, ṣé kò ṣe inú family ẹ ni? Because I don't understand your anger.
Bíọ́dún.
Excuse me.
Bíọ́dún.
It's medically proven now. Inú family yín ni gbogbo kìíní ti wá now. Why you making me look like?
Bíọ́dún. Bíọ́dún lẹ́nu ẹ. Hey! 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 Ah!
Àǹtí mi, àǹtí mi, ẹ yóò ṣe tẹni ká má mọ̀ dáa. Gbogbo àtọ́ ti wọlé lẹ́kọ̀ọ́ nǹkan tẹ́yìn náà sọ fún ọ ló jẹ́ kó bínú lọ bẹ́ẹ̀. Ẹ bá tiẹ̀ jẹ́ kó jókòó náà, kó fara balẹ̀, kó relax, àǹtí mi.
Ṣó wà òkè ṣá? No, ṣó wà òkè, ṣó gbádùn, ṣó normal? Kẹ́mi jẹ́ kó farabalẹ̀. Ṣé nǹkan tó yẹ kó sọ jáde lẹ́nu yẹn? Èyí owó sùsùn, ó fi ẹ̀sán, ó fi ń bú èmi àti ẹ, ó sọ pé kí n jẹ́ kó farabalẹ̀. Ṣọ́rọ̀ gidi ló sọ jáde lẹ́nu? Ládùúrú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Èyí ó neglect duty ẹ̀, ó ń ṣe rádaràdá kiri, mo ń bá sọ̀rọ̀, ó sọ pé kí n jẹ́ kó farabalẹ̀. Jọ̀ṣọ́ ó lọ larin níbi tó ti ń bọ̀ ni. Ṣé ọ́fíìsì ẹ̀ ló ti ń bọ̀? Ẹ jọ iṣẹ́ kí ló ń ṣe ń bẹ̀? Wọ́n máa jókòó látàárọ̀ dalẹ́ kọ́ni tó máa rojọ́ òṣìṣẹ́ wọn rojọ́ ẹlẹ́yà bẹ́ẹ̀. Òun sọ pé kémi ní sùúrù, ṣé o kò yẹ kó máa gbè lẹ́yìn mi? Kò sí wàhálà. Irú ròǹbó, irú kọ̀ọ̀kan náà kọ́ lẹ́yìn ọkùnrin. So tíwọ náà bá márì tó di ipò níyàwó lé tó bímọ, bó ṣe máa máa ṣeré àbí? Ọwọ́ kọ́wọ́ tó máa máa yọ rèé. Ṣé wọ́n yẹ máa tírìtì ìyàwó ẹ̀ rèé? Àbí?
Ìyàwó ilé o tó kọ sí ọ̀nù kò ṣàìmọ̀.
Bíọ́dún.
Pọ́mọ tó ní kí ìyàwó máa sùn kó má fojú korun. Òun kọ́kọ́ ò ní fojú
Baby, your phone is ringing.
Oh, bá mi gbé tani.
Oh, let me see. Ah, kò sórúkọ ńbẹ̀ o.
Ẹ pick it, obìnrin tó jẹ́.
Okay. Hello. Yeah, ẹ̀rọ. Ó wà nílé, ó ń ṣe nǹkan lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Yeah, bẹ́ẹ̀ ni, ìyàwó ẹ̀.
Ẹ máa sọ fún pé Black Diamond ní ń sọ̀rọ̀, mo sì fẹ́ bá a sọ̀rọ̀ ní ìsín ní ìsín ní ìsín kẹ́kẹ́ fún mi torí ó wà urgent.
Black Diamond. Okay. Baby. Black Diamond ló pẹ́ ọ, wọ́n dẹ̀ lọ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Black kini?
Black Diamond.
Má bínú sọ.
Hey, babe. How are you? Are you ready to eat now? Are you ready to eat? Are you okay?
Hello.
Ohun ìyàwó rẹ̀ máa fi tó lọ ní sílẹ̀
Ah.
Ní ìsìn sọ́là tí bá wà ní ìwà àti
Ẹ jọ̀ọ́, Mr. Diamond, Black Diamond. Níbo lẹ ti fẹ́ jẹ́ kí n rí 5 million láàrin èní sọ́la? Ó lè lẹ́pẹ̀ mí ni. Ṣé wọ́n sọ fún yín pé mò ń jalè ni? Àbọ̀ ní politician ni mí? Ṣé wọ́n sọ fún yín pé mò ń ṣe money laundry ni? I don't know how you expect me to raise 5 million láàrin èní sọ́la. Irú ọ̀rọ̀ wo nìyẹn? We shall see what? Hello? Hello? Hello?
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ má bínú o. Ẹ mo sáà gbọ́ tí ẹ sọ pé wìsàsì, ṣé ẹ kì í ṣe pé ẹ ń jáde torí ẹ dágbére fún mi pé ẹ jáde lé ní tẹ́lẹ̀, àti pé ẹni tẹ́ ẹ sọ wìsàsì fún un sọ pé dandan dandan èyí ni ẹ gbọ́dọ̀ rí òní àgbà ò ló ṣe jẹ́ sà.
Ta ló pè ẹ́ sọ̀rọ̀?
Mi ò gbọ́ sà.
Ta ló pè ẹ́ sọ̀rọ̀?
Ẹ ǹgbà tí mo gbọ́ tí ẹ ń kọlù tẹ̀ ṣe wìsàsì ni Ọlọ́run mọ́ ti ayé lé nísìnyí o. Àìmọye lómi orí fóònù ni wọ́n ti pè wọ́n, wọ́n kàn lọ ní ó dìgbà tí wọ́n bá tó gbá ẹlòmíì lọ́rùn pé ah jí mọ́ sùn, wọ́n mọ̀ pé yàn pa wọ́n fi text message pààyàn lórí WhatsApp.
O ò ní làákàyè. O ò ní làákàyè. Ó dá mi lójú pọpọlọ ẹ ti lọ. So o ń kẹ́tí sí gbogbo ọ̀rọ̀ tí mo sọ.
Irọ́.
You were listening to my conversation.
Èmi ò lè sí conversation, èmi kàn èmi ṣe àdúgbò, sorry, inú ọgbà ni èmi tó ṣe kó tó di pé mo wá gbọ́ ǹgbà tí wọ́n á gbọ́ wìsàsì, wọ́n á wò pé ah wìsàsì ọlọ́mọdé arógun wìsàsì.
Okele, go back to your duty post.
Sir.
If I need you or if I need to go out, mo máa pè ẹ́.
Okay. You are welcome, sir. Torí kọ́ra àwọn ọlọ́pàá mọ̀dé kán mọ̀ ní àkìlọ̀ ọ̀gá sọ gbẹ̀yìn wìsàsì èbó tí ọlọ́mọ sì jẹ́ kó ló ẹ ó ti yé mi sà. Wìsàsì ọlọ́mọdé ìyàwó kan wìsàsì. Ọ̀gá ta náírà bẹ́ẹ̀ tí ní àti ẹ̀rọ ìlọrọsùn lọ lóòrùn.
Wọ́n lọ kóra wọn sí báyìí náà. Òkèlè yóò ní làákàyè kankan.
Tó kọ sí ọ̀nù kò ṣàìmọ̀.
Sorry.
Pọ́mọ tó ní kí ìyàwó máa sùn kó má fojú kan oorun. Òun kọ́kọ́ ò ní fojú kan oorun. Àfọwọ́fọ̀nà. Àfọwọ́fọ̀nà kì í rojú
Mi ò fẹ́ ká dúró sọ̀rọ̀ ńbẹ̀ yẹn torí ẹ̀ mo ṣe mú ẹ wá sí báyìí, especially torí kọ́nẹ̀ everywhere ńbẹ̀ yẹn ló ti fi kámẹ́rà sí àdèmẹ́ni tó ń ṣọ́yàn.
Okay, yeah.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Yeah, nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé bọ̀bọ̀ kí ló ń porúkọ ẹ̀ yìí, Black Diamond yẹn, ó tún ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀. Now he's requesting for ₦5 million.
5 million what?
Else wọ́n máa blackmail wa.
₦5 million?
Yes.
Níbo ló ti fẹ́ kára dúró owó yẹn?
I don't know.
Ah, 5 million. Kí la máa ṣe báyìí sí?
Nǹkan tí mo ṣe wá gangan nìyẹn pé kí la lè ṣe, what's the way out, what's the way forward?
Ìyẹn Èmi dẹ̀ ṣe stock ọjà sínú store mi ni. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Gbogbo owó tó kù lọ́wọ́ mi is ₦500,000.
Tí ẹ̀ kàn kankan, kàn kankan.
Ṣé kí n transfer ₦500,000 yẹn sí ẹ? Kó ṣì kó lọ fún náà.
No, má worry, má worry. Màá sort ara mi, I'll sort it out.
Má sọ pé kí n má worry, it's my mess. Ah, èmi mo wà involved now.
Stop saying it's your mess. We are in it together now. A jọ wà nínú ẹ̀ ni. So don't worry, I'll sort it. I'll sort it. I'll find a way. Mama for any information on how everything is going.
Mo máa ní láti get back sí mi kí lè mọ bó ṣe ń lọ.
Don't worry, I'll find a way. I'll inform you. I need to.
Go get back sí mi, please.
Okay, all right.
Ìfàyà àwọn pẹ̀lẹ́ kì máa fọ́ o, bí ó
Bíọ́dún, nǹkan tó ń bú mọ́ra láti jọjọ́ ìdílé ẹ, nǹkan tó lè pààyàn, tó lè gé ẹ̀mí kúrú pátápátá, òun ló ń bò mọ́ra. And moreover, àwọn nǹkan tó lè ṣe tó lè sọ ẹ̀dẹ̀dùn ara ilẹ̀ tó fi ní ní nǹkan kan mọ́. Apọ̀ nǹkan gbà lé ní gbà lọ́la tó jọ òun bá fáwọn àwọn bàbá ni. Wọ́n gbà lé ní, wọ́n gbà lọ́la, wọ́n gbà lọ́tùnla. Ìjọba bìnrin, kí ló fẹ́ kú lọ́wọ́ ẹ̀? Kí ló fẹ́ kú lọ́wọ́ ẹ̀? Tell me. Ah, mi understand o. Mi understand nǹkan tó bò mọ́ra lájọ tó lè sọ jáde o.
I'm tired. It's really way me gone for me down. I really don't know what to do. But at first, mo ti rò pé ká involve police, but I have to think about it again. Man tá à ń sọ̀rọ̀ yìí, ó ní picture èmi àti lady yìí lọ́wọ́. If I involve the police, that means I'm gonna worsen the whole situation. That won't be too nice.
Oh, Bíọ́dún, sórí gbogbo nǹkan tó máa ṣe pátápátá, òun ní láti bá ọlọ́pàá sàbí kankan. Gbogbo nǹkan tó ní pátápátá ó wà ní ìkáwọ́ ẹ̀. Wá broadcast ẹ̀ náà. Yes, tó wá broadcast ẹ̀, everybody máa rí òun kan fúnra rẹ̀ gan kò ní wá comfortable mọ́ ibi tó bá wà. Nígbà tó wà wọn pé gbogbo nǹkan everybody ti gbọ́ if oh.
But I was wrong. I didn't do the right thing. Why should I broadcast the wrong thing that I did?
Wrong thing. Ok, wo bí sórí, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n jẹ́ kí n rò ó, jẹ́ kí n rò ó, jẹ́ kí n rò ó. Mo dẹ̀ believe pé màá rí nǹkan gidi rò. Calm your mind. Ṣé ti gbọ́? Ah.
Ó ti fẹ́ sùn. Ó ti change. Ah, no, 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 no. Àwọn nǹkan yìí ti change. I don't know, I don't know what's wrong with him.
Ọ̀rẹ́, ṣó fẹ́ gbọ́? Gbogbo nǹkan tó sọ sílẹ̀, ìwọ ló fà á.
Ti bá wọ̀.
Ìwọ ló jẹ́ kọ́kọ́ ẹ change. Mo ní mí ní mo máa bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, wàhálà àti ẹ̀gán pọ̀. Bó ṣe máa ń gbégbóná gbogbo gbà yẹn, ọkùnrin ò ní ìdí gbogbo gbígbóná yẹn.
Ọ̀rẹ́ mi, ẹ kò ń ṣe sùúrù ló máa ń mú yanjú ọ̀rọ̀ gbogbo gbà. Ṣọ́ra àwọn ọkùnrin tá à ń sọ yìí, o ò gbọ́dọ̀ rìn dìjú fún wọn, o ò gbọ́dọ̀ tutù jù fún wọn. Wọ́n máa take èèyàn for granted ni.
Ó gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó ti yé mi. Gbogbo ó change, ó change, ìgbà wo ni wọ́n ti wá notice?
Gbogbo ẹ̀ bóyá bí 3 or 4 weeks ago náà ni gbogbo ẹ̀ bẹ̀rẹ̀. Ọjọ́ kan báyìí ó kàn déédéé receive call kan ni o. Ọkùnrin kan ló pè bóyá gold diamond, black diamond àbí nǹkan ṣá. Ó ní ó pe orúkọ ẹ̀ ńjọ́ yẹn. Àtọjọ́ yẹn ni mo ti ṣàkíyèsí ọkọ mi tí mo sọ pé èèyàn kan wà lórí fóònù black diamond tó ń sáré bọ̀ látòkè gbàràgbàrà gbàràgbàrà gbàràgbàrà. Ìgbà míì báyìí, ìgbà míì báyìí, ó kò máa dídí jáde kúrò nínú ilé tó máa gbọ́ pépépépépépépé. Ṣé o mọ̀ pé tó bá tiẹ̀ jẹ́ obìnrin, màá ní bóyá girlfriend ẹ̀ níbo ọkùnrin lélẹ̀. Ló ṣàṣàyè gba fóònù lọ́wọ́ mi ló ń gbọ́ jìnnìjìnnì
Black diamond.
Àti ìgbà yẹn báyìí, òun ọkọ mi ti dàrú. Tó yẹ kókò máa gbọ̀n kiri inú ilé tí fóònù ẹ̀ bá ring bẹ́ẹ̀, ó máa sáré lọ bẹ́ sílẹ̀, ó máa ṣe gidigidigidi, kò ní sí call yẹn níwájú, ó máa bọ́ta ni. Oríṣiríṣi ìwà tó strange ló kàn bẹ̀rẹ̀ sí ń wù kiri nínú ilé.
Kí wàá ní ìwúrò padà ṣe sí?
Ọ̀rẹ́ mi, nǹkan tèmi ń rò lọ́kàn mi òun ni pé mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Nǹkan tó ń jẹ́ kọ́kọ́ mi máa dàrú báyẹn, nǹkan tí ò fi lọ́kàn balẹ̀, there is something somewhere. Kí ni ìyẹn mo fẹ́ mọ̀? Ìwọ ló dẹ̀ lè bá mi ṣiṣẹ́ yìí. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mo pé mi kúkú lẹ́nu mi tí mo fẹ́ mi lórí ẹnìkan?
Èmi bí ti báwo?
Mo fẹ́ kó máa bá mi ṣọ́ ọkọ mi. Nǹkan tó bá gbà, mo ready láti fẹ́. Mi ò máa láti máa fún ní owó epo àbí whatever.
Wá tó ń sọ̀rọ̀, jẹ́ ń sọ̀rọ̀ sí mi. Báwo ló ṣe possible kí n máa bẹ́ẹ̀ ṣọkọ ẹ̀? No, ó fọ́ ni.
Kí ló dé?
Sọlá, possible. It's not as easy as you're saying it, and besides, báwo ni mo ṣe fẹ́ máa ṣọ́ ọkọ ẹ̀?
Lọ́ládé, this thing is very simple now. Kò sí big deal nínú ẹ̀. Ó kàn ẹ̀yìn tó bá ti fẹ́ jáde nílé, èmi máa ti alert wọ gbogbo ibi tó bá ń lọ àti jẹ́ kó mọ̀. Wàá kó máa bá mi tẹ̀lé lọ ní wàá fi mọ̀ káfí lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bí ó ti bóbìnrin ní síta. Ọ̀rẹ́ mi now, please now. You know I don't have any other person to please.
Ṣẹ́rí, wọ́n ti ròyìn fún mi gan-an. Wọ́n ròyìn yín, ìròyìn tí mo gbọ́ pa yín, àwọn ìròyìn àgbákò ni. Torí ẹ̀ náà dẹ̀ ni mo ṣe wá bá yín kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí bọ́n ṣe ròyìn yín yẹn náà, bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ bá yín. Irú iṣẹ́ tí mo gbé wá fún yín, mi ò fẹ́ traces tó rí píníṣín báyìí, mi ì fẹ́ rárá rárá rárá. Mo fẹ́ iṣẹ́ tó jẹ́ pé clean and clean ni, tí wọ́n tiẹ̀ wọ́n ní gbóòórùn mi ní sàkání irú iṣẹ́ bẹ́ẹ̀. Òun ni mo ṣe gbéṣẹ́ wá báyìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Wá ọ̀gbẹ́ni, you talk too much. Kí ló ṣí ẹ? Ẹjọ́ tó rẹ̀ ti pọ̀. Ọ̀gbẹ́ni, wá iyọ̀ lèmi, mi ò kí ń yíra mi ní ọbẹ̀ ara. Ó yí ẹ. Àwọn tó ń introduce ẹsẹ̀ wọ́n mọ̀ mí pé kí ni ẹ don't deal. Iṣẹ́ tó wá sí kí ni ẹ tó bá di lọ́tọ̀ lọ́ máa gbó wá fẹ́ mi. Ọ̀gbẹ́ni, gbàgbé máa deliver. Kó tó mátà ni pé wọ́n ṣàfẹ́ mi ní brown envelope.
Ó yé mi, ṣé tí n bá wá ṣàlàyé bí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn kí n kàn fún yín ní envelope, ṣé ẹ ní ṣiṣẹ́ ṣe ni?
Ọ̀gbẹ́ni, wá ṣé wọ́n máa price ni.
Mi price.
Sí mi àgbàkàrà kíá, ó yí ẹ. Ṣé tó bá ti dín máa ṣe kéde lọ́ máa gbó wá fún mi. Àwọn tó ń introduce ẹsẹ̀ wọ́n mọ̀ pé ó wà lẹ́bi yẹpẹ̀. Ó yẹ ọ̀gbẹ́ni, wá ò lè máa kọ́ mi iṣẹ́ mi nà, kí ni problem ẹ̀? Fún mi ní envelope tí ṣe ò bá di ṣiṣẹ́. Kúrò lórí ẹ̀.
Màá kọ gbogbo bẹ́ẹ̀ ṣe máa ṣe, màá kọ sínú envelope yẹn, so ẹ lè ro wá fún envelope yẹn. Ẹ ṣé. Ó dáa. Hello? Yes. Ìyá mú tí wà ń bẹ̀. Ibi tírélà yẹn gangan. Ó pè. À ó pè o. Okay. Okay. Ẹ mo ti gbé sórí ẹ. Kí n máa lọ. Okay.
Àbílérí ni ọ sọ ya wèrè ni.
Ìwọ ní Africa Magic.
Èmi lọ́kọ́jú bọ́ sí. Àwò tó o bá gbẹ́yọ̀ kan mi ọ jẹlẹ̀ wọn bí mẹ́tàlá rẹ̀ ẹ wo wèrè. Ẹ̀bẹ̀ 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 ẹ̀ òun rè dáyà dáyà èyí mo mọ. Àbí bàbá àdáyà.
Ògiri ò lánú o, o, aláǹgbá ò lè ráyè wògiri. Òṣùṣù ọwọ́ ò bá túká, kò lè ṣeé ṣẹ́pọ̀. Béjò bá kọ́wọ́ rìn pọ̀, ikú ò ní pa wọ́n. Bá ò bá gbá ọwọ́ jọ o, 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 a ò ní lè fi sọ àyà o. Ẹnìkan ò lè fàjèjé ọwọ́ kan ṣoṣo gbẹ́rù dórí. Gbẹ́rù dórí. Bí ò lánú, kò lè ráyè wọnú ògiri lọ o. Bí ò túká, a ò má lè ríṣẹ́ pọ̀. Wọ́n bá kọ́wọ́ rí láíláí.
Hello ọ̀rẹ́ mi. Dáadáa ni mo wà, ibo ló wà? Ó wà nílé. Ok, mo ti gbọ́.
Máa yọjú sí ẹ.
Lẹ́fà jẹjẹ ọwọ́ kan ṣoṣo gbẹ̀rù
Ṣé tí bá lọ sọ gbogbo eléyìí fún báyìí, ṣé kì í ṣe pé mo fẹ́ dá lérò? Ó má ti débẹ̀, máa change topic mi, màá yà wá nǹkan mi sọ.
Ìgbà tí
Àwọn obìnrin lọkùnrin ṣáà o. Kò sí wàhálà.
Jéènì, sórí tí n bá rí bí ọdún àbí kílẹ̀ ń pè kọ rẹ̀ bí ò bá ẹ dé àyín láàrin ìṣẹ́jú 5, wo gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ èmi rẹ o, sọ ń gbọ́.
Mo ti pé ó máa tó dé bíbá, ó ń bọ̀ bíbá ẹ̀ sìn.
Ọmọ tó dé, ó ti pè é ọ̀dà. Ṣé ìyàn yín jẹ́ ọ̀nà ọ̀run àbí òjúwe fún dáadáa?
Mo sọ fún ó máa tó dé bíbá ẹ̀.
Mọ sí tí
Owó yẹn náà pọ̀, ₦15 million, ibo ni kò ti wá dúró owó yẹn? Owó yẹn pọ̀ náà.
Lẹ́nu ẹ̀ ọmọ lójú tí o ₦50 million ọ̀pọ̀ jù ni wọ́ ló ń bá bí ọdún tó ti ní ìyàwó ńlé ńlọ ń yàn lálẹ́ mọ́nú òtẹ́ẹ̀lì. Ìwọ tó tún wá jẹ́ ìyàwó kọ́nẹ́ẹ̀lì ẹ̀ ń tó gbajúgbajà láwùjọ, ẹjọ́ ń kira yín mọ́lẹ̀, ẹ̀ ń ṣe fanfa àbí ó sì lẹ́nu ọ̀rọ̀ àbí kò sí wàhálà. Èmi tí mò ń bẹ ṣe lérí ọwọ́ ni torí bínú bá bí mi tí n bá dà ń bọ̀ báyìí ọ̀jẹ̀lẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Kò lè tó yẹn náà, owó yẹn pọ̀ là ń sọ, ẹ mú wálẹ̀, owó yẹn pọ̀. Ó ṣe ₦15 million wájú ọmọdé owó ni.
Kò yé mi.
Ìjàgbé.
Èmi lèmi ń sọ̀rọ̀ ń lọ ń pariwo. Ó dàbí pé a ti ń jọ ń ṣeré ọ̀pọ̀ àbí ẹ wò sọ fún ẹ̀yin bí ọdún àbí kí ni wọ́n ń pè kọ rẹ̀ kó tètè dé àyín ní ìsín ní ìsín, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo ohun tá a ṣe tí lè fi jóná pátápátá wọ́n sọ fara yìí o. Kò sí wàhálà, jẹ́ kí mi fúnra lára mi ó pè tó ń ṣe mọ̀nàmọ́ná wọ́n jọ ọ lójú. Hello, Bíọ́dún, ẹ ó ti débẹ̀, ọ̀yá dúró síwájú ibi tó wà ń gangan, ẹ wọ́n wà á mú ọ fúnra mi.
Fi sọ àyà ó. Ẹnìkan ò lè fàjèjé ọwọ́ kan ṣoṣo gbẹ́rù dórí. Gbẹ́rù dórí. Bí ò lánú, kò lè ráyè wọnú ògiri lọ.
Kí ló dé? Kí ló tó ní kí n wá síbi bíbá yìí? Ṣé ọkọ ẹ̀ ò sí nílé ni?
Ọkọ mi ò sí nílé, and ìgbà tó dẹ̀ ti jẹ́ pé urgent matter ni, torí ẹ̀ mo ṣe ní pé kó máa bọ̀ bíbá. Now what's the problem?
I am tired. I am fed up. I don't think I can continue. Bọ̀bọ̀ gold link àbí black gold or what is his name? Ó tún ti dé. Now he's requesting for 15 million in 5 days. Níbo ló ti fẹ́ jẹ́ kí n rí? See, I am tired and I cannot, mo lè control feelings mi more over this kind of stuff. So mo ti resign báyìí pé nǹkan tó bá wọn tó bá fẹ́ ṣe kó wá ṣe o. I don't care. Nǹkan tó bá wọn tó bá fẹ́ ṣe ń sìn kó wá ṣe. I am fed up. I cannot continue. Bọ́bọ́ yẹn ó ti rí mi now. The last owó tó béèrè lọ́wọ́ mi, I had to sell. Mo ní láti sell ilẹ̀ mi, lára àwọn ilẹ̀ mi ni. So ó tún wá ń béèrè 15 million. I'm tired. I'm fed up. Nǹkan tó bá wọn tó bá fẹ́ ṣe ń sìn kó lọ ṣe. I don't care.
Bíọ́dún, you are tired.
Yes.
So what will now happen to me? Ibo ló fẹ́ kí n fojú sí? Ẹ́ gbogbo ìgbìyànjú mi is not working. Mo try láti béèrè owó lọ́wọ́ Colonel, but wọ́n ń béèrè nǹkan tí mo fẹ́ fowó ṣe, mi ò dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Báwo ló ṣe fẹ́ kí n ṣe é sìn? Kí ló fẹ́ jẹ́ kó jẹ́ ti tèmi? Eh? I think it's high time we involve the police.
Oh.
Yes, because mi mọ bí mo ṣe fẹ́ go about it. Bóyá kí n dẹ̀ kúkú sọ fún Colonel nǹkan tó ṣẹlẹ̀. Torí pé ilẹ̀kẹ̀ má já sílé, má já sóko, ibì kan ló máa padà já sí.
Right. Tó bá ti mọ̀ bẹ́ẹ̀. So if you think that's the best way to go about it now, I better kó ṣe bẹ́ẹ̀ o. I better kó sọ fún kọ́ni, I better kó involve police o. Because for me, mi ò fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́. I am tired. I am fed up. Anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ báyìí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn, then jẹ́ ká gba kámú gbà yẹn. Then let's get our minds prepared for the worst.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ni ìtumọ̀ "let's prepare our mind for the worst"? Kí ni ìtumọ̀ yẹn?
Àwọn méjì ló wà involved.
Wo, jẹ́ kí n tètè máa lọ.
Jẹ̀rí wàhálà ńlẹ̀ báyìí, mo lè lọ fọwọ́ ara mi lè lọ fi fà á. Tí mi náà bá wùwà wèrè, tí mi ò bá ṣàṣemáṣe, ṣé Black Diamond àbí kí ló lóun jẹ́, ṣé máa ní mí lára tí mi ní nísìnyí báyìí? Òun rèé o, tí ń rí rèé o. Bàtà níyàwó sínú ilé tó jẹ́ pé frustration ló máa fi bá tèèyàn jẹ́, ó frustrate èèyàn títí ó tìyàn síta, èèyàn ṣàṣemáṣe tó ń ṣe ọkàn èèyàn tún balẹ̀. Ha!
Bíọ́dún, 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 Rádékẹ́ ni, Rádékẹ́ sì ti bẹ̀rẹ̀, Rádékẹ́ sì ti bẹ̀rẹ̀.
Yeah? Kí ni ẹ? Ráríkẹ́? Again? Ráríkẹ́?
Dájú Rádékẹ́, ẹ káàsán. Báwo lè ṣe ṣe kí ló tún ṣe Rádékẹ́ báyìí?
Kò yé mi bí ìyá ẹ̀ ṣe sáré wá látòkè tó pè mí ní living room pé ó tún ti ṣe bó ṣe máa ń ṣe nìyẹn. So girigirigiri yẹn la sáré rọ̀ṣẹ́ ta sáré gbé wá sí hospital.
Because èmi ti pọ̀ ọ̀rẹ́ mi títí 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 kò gbé kọ́ọ̀lẹ̀.
Ah, ibi tá ti ń ṣe digirigiri tá à ń ju ọmọ kó má ṣe kó má ṣe, òun gbàgbé fóònù ẹ̀, èmi gan fúnra mi mo ju fóònù mi lẹ̀ ni, so òun la ṣe rush ọmọ wa.
Ìpẹ̀lẹ́ kò rọmọ.
Èmi gan gbogbo ò tiẹ̀ yé mi torí ó jẹ́ kí èmi gan ti pe èèyàn ní ọ́fíìsì pé nǹkan kan ló ṣẹlẹ̀ tí mo fi pẹ́ dé nítorí mo ní program tó jẹ́ kó lọ, àmọ́ fóònù tó tọ̀dọ̀ ọ̀dọ̀ mi àti tó tọ̀dọ̀ ẹ̀ méjèèjì la jùlẹ̀ sílé.
Kẹ́lẹ́ lèmi mọ̀ pé ti gbàgbé fóònù méjèèjì sílẹ̀ ní ṣé bẹ́ẹ̀ mi ò bá gbà á lọ́wọ́ Dayọ̀ má dẹ̀ má bá yín mú bọ̀.
Ẹ wò, kò tiẹ̀ yé mi.
Kí lẹ ṣe wá fẹ́ ṣe báyìí?
Mo tiẹ̀ wá mi ò tẹ bá lè fún mi fóònù ni mo kàn lè sáré pe nọ́mbà ẹni yẹn, so màá tiẹ̀ lè sọ fún wọn, so wọ́n á wá alternative tó lè.
Ok. Ẹ mọ nọ́mbà yẹn lórí nìyẹn o.
Yàrá mo mọ̀ lórí, mo mọ̀ lórí.
Ga o. Ẹ gbà. Ṣé ó wà ní wọ́ọ̀dà àbí?
Yes, oh, sorry.
Ok, ẹ má pẹ́. Wọ́n ṣe ọ̀fà. Ibo ni wọ́ọ̀dù ọmọ yẹn wà? Àwọn ó ṣe àtẹ̀sí sọ̀rọ̀ lọ ṣẹ̀gbọ́n ẹni sùúrù ẹ jókòó dé wọn.
Ìyàwó ilé o tó kọ sí ọ̀nà kò ṣàìmọ̀.
Ẹ ṣe.
Pọ́mọ tó ní kí ìyàwó máa sùn kó má fojú korun. Òun gógó ò ní fojú korun, àfọwọ́fọ̀nà. Àfọwọ́fọ̀nà kì í rọ́jú ṣeré o, àtọ̀kùnkùn.
Kai, àbókí lélẹ̀.
Àtọ̀ òkùnkùn gógó kò má nílé fọkànbalẹ̀ o.
Kí lélẹ̀. Kí ló gbẹ̀yìn nọ́mbà gbogbo yìí?
Kò nílé fọkànbalẹ̀ o. Ògiri ò lánú o. Bí ò lánú.
Okay.
Aláǹgbá ò lè ráyè wògiri. Kò lè wògiri láéláé. Ẹ̀gbọ́n rí rí wípé kábọ̀ òun sùn tọ́ka.
Yeah.
Ẹni tó fọ́ ò ṣe kó. Ìwà pẹ̀lẹ́ sójú. Ó sàn.
Ah.
Ẹgbẹgbẹ̀rún ó sàn jẹgbẹgbẹ̀rún ẹbọ.
Tractor.
Àjìnà sákìtàn gbẹgbẹgbẹ.
Ah. Wọ́n nọ́mbà voice lórí fóònù Lọ́ládé.
Ọmọ tó jí bá ní tó dé bá ní nídìí ọ̀sán tó ní ká máa mú ní méje mẹ́jọ.
Ó mọ̀ra rí ni. Wọ́n ti pàdé.
Ọ̀rẹ́,
Tó bá jẹ́ bó ṣe ń tó dé ṣadé bá
báwo ló ṣe ṣe? Kí ló tún ṣe Rádékẹ́ báyìí?
Wàá tún ṣe rí nìyẹn o. Ó tún gbé ṣe ẹ̀dẹ́ ni o. Ó kàn tún dídí dákú ni. Láì fi owó ti tẹ́lẹ̀. Mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe báyìí ọ̀rẹ́ mi. Mi ì mọ tí mo fẹ́ ṣe mọ́.
Ẹ ṣáà take it easy. Báwo wà lára ẹ̀ báyìí?
Ó ti ń wà òkè, dókítà ti attend sí, ó ti ń wà òkè, ó ti sùn.
Oṣù ọ̀pọ̀ tí wà òkè, ojú ẹ̀ yóò jọ pé ó ti wà òkè.
Ó ti ń wà òkè, ó ti ń wà òkè.
Ìgbà tí mo délé náà ni Dayọ̀ ṣàlàyé fún mi pé ti wà lọ́sípítù.
Ó tún ṣe rí nìyẹn o. Èmi àti bàbá ìṣàlà ṣàtúndù wá dìdì lágbo wá sí hospital báyìí. Ó ti sùn.
Ó máa kúkú fún lálàáfíà.
Ẹ jọ ọkọ mi dàbí.
Ẹ wọ́n bọ̀ tá ń sìn wọ́n làwọn fẹ́ mẹ́kọ̀ mi.
Ẹ má fi inú ẹnu
Kí lélẹ̀?
Mo wí tèmi.
Black Diamond wá lórí
Mo wí ọmọ ń tẹnu mọ́.
fóònù Lọ́ládé.
Ó lè fẹ́ kú. Kí ni lẹ́yìn
Sí ayọ̀.
Kí ló lè wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ẹ bá lè fẹ́ ya picture, ṣé ẹ mọ̀ pé ẹdó nígbà tí ẹ straight, ẹ bá máa ya fọ́tò lórí ẹ, ẹ máa dó gànàgànà ni o. Ẹ gbọ́ gànà gànà, èmi ò fóònù yìí wọ́n máa èèyàn máa wọ́ báyìí ni nígbà tí kò goalkeeper fẹ́ mú bọ́ọ̀lù.
Mi ò ya picture, mo kàn ní láti make call.
Ẹ mú owó wá kí sáré lọ ra káàdì wa, kò sówó kankan lulẹ̀.
Mo mọ bí mo ṣe lè yáwó lórí ẹ̀ sọ.
Ẹ fẹ́ yáwó lórí ẹ̀? Ayé mi dáadùn. Ṣé mo mọ̀ pé bọ́ọ̀gá ti fẹ́ yáwó ẹ̀ yá ẹ fẹ́ yá tó 15,000. Ní sábẹ̀rẹ̀ sí mọ̀ pé ní ní bẹ̀rẹ̀ sí mọ̀ pé kí n tó lọ́nà ní béèrè pé ẹ dákun bọ̀ làwọn Fúlàní tó sí lọ́nà o. Èyí lè tètè mọ̀ mọ̀. Olú ẹ má lọ sí rìn. Ẹ mọ̀ pé yín tí ń pè yín pè nífẹ̀ẹ́ pé security ọlọ́ ẹ bá yá mi 15. Àmọ́ yẹsà bẹ́ẹ̀ sẹ́yìn àyẹn ẹ wá rántí bẹ́ẹ̀ sì dá padà sẹ́mọ̀ pé síìmù mi lẹ fi yá kọ́mọ̀ fi mẹ́sẹ̀gì bá yé mi jẹ́ ẹnìkan ti ṣerú ẹ̀ tó fi fóònù mi yá owó ẹ.
Lọ sí gate fún mi.
Ṣe sáré yáwó tán ni. Sá.
Ṣí gate fún mi jọ.
Ṣé ẹ mẹ́kì kọ́ọ̀lù mọ́ ni? 15,000 tẹ́wọ́ ẹ bá lè ṣe mẹ́ta padà fáwọn ọ̀la ìbáyìí.
Ìyàwó ilé o tọkọ sí ọ̀nù kò ṣàìmọ̀. Ọmọ tó ní kí ìyàwó máa sùn kó má fojú oorun.
Madam Jane Sholanke.
Jane Ṣọláńkẹ́. Ẹni tó ní bí báyìí, ọ̀gá mi tó ní bí ọmọ Ìgbò ni, Uche Arinze dẹ̀ lórúkọ ẹ̀. So.
Ẹ ṣe mistake, àní Jane Sholanke ni wọ́n yọ àti mo ti pàdé wọn bí dáadáa láìmọye ìgbà.
Ọmọ Ìgbò ni ẹni tó ní bí báyìí tó jẹ́ ọ̀gá ti tèmi o.
Àní wọ́n lómi lára báyìí, wọ́n rí rùmùrùmù, wọn ò fi bẹ́ẹ̀ ga.
Èmi ò mọ ẹni táyìn ń sọ o.
Má lè.
Ẹ jọ, mo ní kọ́sọ́mà láti attend sí, má bínú.
Ṣé mi ò wá mọ nǹkan tí mò ń sọ ni? Ṣèbí bí ni Jane ya, ṣé mo wá ṣí ṣọ́ọ̀bù mú ni? Jane àtàrínzì mo rántí wá ọ̀daràn. Àbí mo ṣí ṣọ́ọ̀bù.
Èwo yóò ṣì náà? Ẹni tí wùjà ẹ̀rẹ̀ bẹ̀ sí bàjẹ́ ẹ̀ yí mi bíbà tí mo jó tó sí.
Ta ló jókòó?
Ẹ rí mi tí mo jó tó sí báyìí.
Wo sọ ẹ wo pẹ̀lẹ́, má bínú. Ẹni tó ìyàwó Colonel tó nílé yìí ni mo béèrè, Madam Jane.
Madam Jane.
Ẹ kí ló ẹ jẹ?
Àbí Janet àbí Janet Jackson.
Janet Johnson, mo rò pé nǹkan kan ṣe ń ṣá. Ṣé o mú mi ṣeré ni? O jẹ́ kó yẹ pé màá gbé gbàjú fún ẹ o. I'm frustrated o. Ara kọ mi o. Ara kọ mi o, mọ nǹkan tó ṣe mí o. I'm very frustrated.
Ẹ ní sùúrù jàre. The pressure is upcoming of hypertension. Kí ni ìṣòro tẹ yín? Ìṣòro tó bá wù kẹ́yìn, ilé ilẹ̀ máa gbé sí, èwo yóò ṣì náà.
Èwo ni ta ló ń ṣòṣì? Sórí ẹ pé ṣá. Ta ló ń ṣòṣì? Ṣé o mọ̀ mí ṣá? Ṣé o mọ̀ mí ṣá? Ṣé o mọ̀ mi? You want me to slap you there? Ṣé o mọ̀ mí ṣá?
Tí ìṣòro tẹ yín ṣe.
Ìyàwó Colonel Madam Jane tó ń gbé bí pé jáde fún mi.
For your information, kò ṣe tó jẹ́ bẹ́ẹ̀ rí yé yìí. Bí gbogbo onílé ṣe tóbi tó yìí, ẹni tó yí Amẹ́ríkà lọ wà ní Washington DC, èmi ẹ̀ ń security bíbà, ẹ̀ kọ́kọ́ lọ́ máa wá sílé. December nìkan lọ́ máa wá sílé, so kò ṣe tó jẹ́ bẹ́ẹ̀ rí lè kẹ́ máa lọ lé yìí o.
You must be very stupid. You are actually very stupid. Ní ilé tèmi àti Madam Jane ta ti para wájú ẹ̀ tí ò ṣe ẹ̀ márùn-ún àbẹ́ mẹ́fà ló sọ fún mi pé you are very crazy. Wọlé kó pẹ́ ní tó wá ń jáde fún mi jáde.
Ẹ wò, máa bójú yín jẹ o.
Wàá bójú.
Mo ní kẹ́ bá gbàgbé tìmọ̀ èwo yóò ṣì yà o. Kò jẹ́ tó jẹ́ bẹ́ẹ̀ rí yé yìí.
Are you normal? Wàá bójú ta ni jẹ́.
Èmi.
Wàá bójú ta ni jẹ́.
Èmi chief security ìlú báyìí.
Wo o má kó yà jẹrẹ o lọ bèrè mi má lù wọ́ bí pé mi ò tiẹ̀ mẹ́ẹ̀ tó ṣe ẹ náà má lù ẹ bí wèrè. Má pé woman yẹn jáde.
Ẹ Sábà máa bí ẹ church, máa bójú ẹ jẹ o.
Wàá bójú ta ni jẹ́.
Máa bo máa mo ń wọ ìwẹ o. Máa bí ẹ church, máa bí ẹ wọ́ yẹ tu tu máa bójú ẹ jẹ o.
Èmi àdé.
Èwo yóò ṣì yà o.
Wàá bójú ta ni jẹ́.
Máa bójú ẹ jẹ mo sọ yẹn.
Madam Jane.
O bàbá, èwo ló ṣì yà ẹ yẹ tutù sí yẹn. Máa bójú yín jẹ o.
Wàá bójú ta ni jẹ́.
Mo pọ iye o.
Wàá bójú ta ni jẹ́.
Máa fi church o. Kò jẹ́ tó jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Báyọ̀. Báyọ̀.
Madam Jane.
Máa bójú ẹ jẹ́. Máa bójú ẹ jẹ́. Máa bójú Máa bójú ẹ jẹ́.
ẹ tó ṣe mí sá. Tó ṣe mí sá. See you. I will beat you.
Security Kí ló ṣe ẹ́?
Security You are mad.
Kí ló ṣe ẹ́? Ee, àwọn òbí wo bí Arákùnrin ojú ló lójú ṣáàyè.
Madam Jane. Madam Jane.
Ọmọ Yorùbá yọ̀ làwọn méjèèjì. Ẹni tó ń gbé bíbà mo ti sọ fún ẹ, Amẹ́ríkà ló wà, wọ́n ti dì sí. Gbogbo ètò ìsọ kọ́lẹ̀ kọ́lẹ̀ yẹn kò yé mi. Kọ́lá àbúṣọ yóò yí bíbà yìí o.
Kọ́lá kìíní.
Tọ́ba dẹ̀ ṣe party, everybody máa wá yẹn kọ̀ọ̀kan lọ́ba wá lọ́dọọdún. Kó bá yẹ jẹ́ arábìnrin kan tó wá bá mi bíbà yìí.
Ó yí rúbùrúbù bá olóò fẹ́ tọ́ílẹ̀tì. Ó jẹ̀ fún yáyè, ó jẹ̀ fún mi 5,000. Kó wá lọ jẹ́ òun ni o.
Arábìnrin.
Ó pupa, ó yí wùyùwù. Ó pupa. Ó pupa, ó yí wùyùwù, kò dá púpọ̀ báyìí.
Kí lẹ ló wá ṣe?
Ó wá yàgbé iṣẹ́, ó yóò fẹ́ lo tọ́ílẹ̀tì. Ó jẹ́ wó pójú lówó ojú ṣàánú, ó jẹ̀ fún láyè. Ó dẹ̀ jẹ́ tó ó fún mi 5,000 kó kí bá a lọ. Ó wá yọjọ́ òye ẹ̀ṣọ́ o.
Ó wá yàgbẹ́.
Ó wá yàgbé iṣẹ́ ẹ̀.
Ìgbẹ́ ni Jane ara ló wá yà ń bí.
Ṣé bàbá lọ fún yíyí?
Bí kò ṣe lè kọ́lẹ̀ níbí ni.
Kọ́ya àmúṣọ ló yẹ bí kò ṣe lè jíyì. Kọ́ya àmúṣọ, ẹ má bàbí wọ́n ṣe títí sí lọ́wọ́ àyàbẹ́ríkà.
Kọ́ya.
Kọ́ya àmúṣọ ló yẹ bí.
Ló níbí.
Yes.
Jẹ́ wá yàgbẹ́ ń bí ni.
Ó wá yàgbé bí gẹ́gẹ́ bó ṣe sọ fún mi lórí òun ni àbó òun kọ́. Ó ṣàrí ṣàánú fún òun dẹ̀ ṣàánú fún pé kí ló wà bẹ́ẹ̀.
Olómìnira.
Ẹ ó pupa. Kò dá púpọ̀.
Ó wá yàgbẹ́ bí.
Ìbẹ́ yóò wá yá.
Ìgbẹ́.
Ìbẹ́ yóò wá yá.
Yé.
Bẹ́ẹ̀ àtẹ̀yẹ sókè báyìí.
Yé.
Ṣé kò sí?
Kò sí kankan.
Yé. Kí yóò yẹ tó yìí?
Kò sí.
Kí yóò wá ṣẹlẹ̀? Ẹ bá ti dé.
Ẹ lórí olómìnira kò fi bẹ́ẹ̀ ga.
Ẹ olómi yáya kò ga púpọ̀, ó pupa.
Ìgbẹ́ ló wá yà ń bí.
Oyè yín ó bá wá bí mo jẹ̀ ṣe. Ìrànlọ́wọ́ ló bá wá mo jẹ̀ ṣe oyè fún tèmi.
Kò ń ṣe kọ́dẹ̀ kankan ló níbí.
Kọ́yà àmúṣọ, ẹ bá bàbí kọ́yà àmúṣọ yóò yí bí.
Yé! Yé! Yé!
Ẹ bá
Yes sir! Yes sir! Ayé mi ti bàjẹ́.
Ẹ ti ń ké. Bóyá kẹ́ ẹ lọ sọ́wọ́ wájú báyìí. Bóyá bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ lọ sọ́wọ́ wájú báyìí.
Ibi ló máa ń sọ fún mi.
Ibi tọ́ o.
Blada bọ̀bọ̀ Bíọ́dún Williams a ti gbàgbé. Last time tí mo rí, àánú ẹ̀ ṣe mí gan ni o. So mo ti wá rí i pé a lè rí owó kankan gbà lọ́wọ́ ẹ̀ mọ́. So nǹkan tí mo fẹ́ kó ṣe báyìí, gbogbo àwọn tá a gba ìbọn lọ́wọ́ wọn, mo fẹ́ kó wá wọn rí. Ká settle everybody, kóníkálukú dẹ̀ máa bá tiẹ̀ lọ, kóníkálukú gba share.
Ẹ̀yin mọ̀mọ́, ó bá yẹ pé bẹ́ẹ̀ ti fẹ́ náà nù, kì í ṣeré. A ṣe gbogbo ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní kí á kọ́mọ́ kúbọ̀ àbí
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé iṣẹ́ bíbá ti parí nìyẹn. Iṣẹ́ mi ń dúró dè wá l'Ábùjá, wọ́n dẹ̀ ti ń expect wa gan, tó dẹ̀ máa yọ owó gidi. So mo fẹ́ kó settle everybody, mi ò fẹ́ jẹ́yàn lówó.
Iṣẹ́ àyìn ti tán.
Ó ti tán nìyẹn.
Ẹ̀yìn ká ṣe ká tàǹdì ká mọ́ lọ bòmí nù.
Ó ti yẹ.
Ẹ kò sí wàhálà, ẹ̀yìn bí ọba lè náà làbọ̀ ọmọkùnrin, bí owó bá ti ń yọ àwa ń lọ, bàbá jẹ́ sí Àbújá náà là á jẹ, àmọ́ sí Àbújá lọ.
Jẹ́ ká settle everybody, mi fẹ́ jẹ́ anybody lówó, mi fẹ́ wàhálà.
Ẹ ṣe bí àbúrò mi, ẹ ṣe ẹ̀tọ́ ẹ̀.
Settle everybody.
Ìyá, àwọn séńjì kan há sí ọwọ́ ìyá wa yìí. Ẹ ṣe mọ̀ pé bàbá sì ṣe ọmọ yìí náà tún rí nǹkan gbà lọ́wọ́ ara rẹ̀. Ẹ rí i pé tí ń yọ̀tọ̀ mi ti ń sara ní tí ń dán yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ó ti kú lọ́mọ ọ̀dọ̀. Òun náà ti di ọmọ ilé àbí? Ẹ wò ó ní wò mí gúrí ọlọ́mọ̀rọ̀ yìí. Ìyá wa, ẹ bá ṣe ní sísá sísá báńbá sí kówó dọ́wọ́ rẹ̀ káà náà ká ṣe yọ̀tọ̀ mi ká kún àyìn.
Mama, ẹ bá wa ṣètò owó yẹn.
Janet, ó mọ̀ mí náà, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, máa ṣe transfer kẹ́ tó kùn bí.
Kò sí wàhálà. Ẹ sá ń bàbá sí káwọ ọmọ lọ ń tiwa.
Ẹ lọ bó. Bó lẹ lọ. Dayọ̀. Lọ́ládé. Jane. Ah, ẹ ní gbádùn Black Diamond. Ah, so gbogbo yín pàdé àpòpọ̀ ẹ lè gbá mi tí mi ò ṣẹ̀yìn.
Bàbá rẹ̀ onígbà ikú tó ọkọ̀ tó tètè fún wọn pa báyìí. Ó yá!
Apá pa kó tó di pọ́pọ́ sórí pa ó mọ̀ pé ẹran ló fẹ́ pa.
Ó yá, jáde ń sìn bí mo ti ń wọ ọ̀hún. Bọ́ọ̀ bá jáde wọ́n fọ eré rẹ o. Má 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 ẹ blast eré rẹ dà.
On your feet, everybody! Freeze!
Come on. Yeah! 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 Mo kú.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ pátápátá làwọn ọlọ́pàá ti record. Gbogbo agbègbè lọ́lọ́pàá ti pátápátá. Now, ẹ cooperate. Cooperate, ó yá. On your feet.
Woman, kí ló ibo ló rò kó wà?
Mo ò sáré, mo fẹ́ jáde.
Fara balẹ̀.
Ẹsẹ̀ ò sèbò.
Hold on, hold on, hold on. Oya, tẹ̀lé. Tẹ̀lé. Stand up then. Sí àbújá kí ló ń sọ? Keep quiet. Wá má rọ̀ṣù.
Èmi irọ́ sí.
Má rọ̀ṣù.
Èmi irọ́ sí. Mo fẹ́ ṣe dé àyè.
Orí ẹni tó bá rọ̀ṣù.
Inú mi ni mo mọ̀, mi ò mọ inú ẹnì kankan. Bá tójú ọ̀fọ̀n, tọ́jú ẹja sórùlé,
Tí wọ́n bá sọ wípé omi ló lè ṣe màmá jiyàn níyà ẹ̀wọ̀ náà ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ Dayọ̀, ó tí ẹ̀rọ ìkọ̀kọ̀ mọ́ mi lára mẹ́ kó kí o nǹkan tẹ́ni ti ṣe o níwọ̀n tó jẹ́ pé àtìgbà tí ìyá ẹ ti kú báyìí òun ni mo ti mú ẹ sọ́dọ̀ tí mò ń tọ́jú ẹ gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi. Ó dẹ̀ wo ṣùṣùṣù ó ṣe mí ní ìjàmbá tó tó yìí. Ah, hey! Ẹ wo, kò séèyàn mọ́.
Dayo, àbí what's that your name again?
Táyọ̀ sir.
Sórí pálá ìdá ìgbọ̀n ẹ̀. Ó mà lọ́rùn o. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́gbọ́n ẹ̀ ti ṣe fún ẹ. So o kò ẹ̀rọ lọ́kàn ara ẹ pé pẹ̀lú gbogbo nǹkan tẹ́gbọ́n ẹ̀ ti ṣe fún ẹ, nǹkan tó yẹ kó fi sọ́kàn ẹ̀. Ẹ́.
DPO, ṣẹ̀rí àǹtí mi tẹ́ ń wò yìí, aláìdáyàn kan ni wọ́n.
Dayọ̀,
Yes ma.
àkọ́kọ́ inú mi dùn pé mo ránṣẹ́ pé ẹ́, ò dẹ̀ jẹ́ mi ní òun. Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, mo fẹ́ kí o tẹ́tílẹ̀ kó máa fi ara balẹ̀ gbọ́ mi, kó dẹ̀ máa fi ọkàn kó máa fi dé bí mo ṣe ń sọ yìí. Àtìgbà tí mọ́mísí ti kú, kọ́lọ́n fọ̀run kẹ́wọn, tó ti wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Bísọ́lá, á ti máa lọ bí ọdún 5 sí ọdún 6, if I'm right.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma, 5 years.
Ṣé ọ̀rẹ́ mi ti make attempt pé kán mú ẹ lọ sí school àbí kán mú ẹ lọ sẹ́nu ìkọ́ṣẹ́ rí tó object, àbí wọn make attempt for such?
Wọ́n make attempt kankan ma.
No attempt. Èmi wá ń sọ fún ẹ pé ọ̀rẹ́ mi ti rí ẹ lọ́mọdọ̀. Yes, because ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa rán ẹ lọ sọ́jà, àbí bí kò ní ẹ̀hún ní customer kan tó ń tẹran kó lọ gbẹran bẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n máa rán ẹ lọ sọ́jà. Ìgbà míì máa sọ pé ó rẹ̀ òun, pé òun ò lè dáná, kó dáná, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ti di house boy. And bí mo ṣe wù ẹ́ yìí, ó kàn lè rán mọ́lẹ̀ o, ó ti máa máa dàgbà. Like how old gangan ni ẹ́?
I'm 28.
Ah! 30 rèé lọ́ọ̀kan. O ò dẹ̀ kọ́ṣẹ́, o ò kàwé. Ṣó rí pé Bísọ́lá fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni? Mọ́mísí ẹ̀ ò dẹ̀ sùn lásán o, àbíamọ ni kọ́lọ́n bá mi fọ̀run kẹ́wọ̀n. Ìgbà tán kú tí mo mọ̀ tèmi wà aware of, wọ́n kó ₦3 million fún Bísọ́lá ọ̀rẹ́ mi báyìí.
Eh? Three what?
₦3 million
God.
pé kó fi rán ẹ lọ sí school. Ṣé wọ́n ever mention ẹ̀ fún ẹ rí?
Àǹtí Lọ́ládé, ṣé ẹ̀mí nìkan tẹ́ ń sọ ya abẹ́kọ̀ fi ń bá mi ṣeré tó ó ti ń dàbí eré níwájú mi sí i.
Ok, tó má bínú, ṣé mo kún ojú àbí mo jọ àwọn bèbí tó máa ń rẹ́rìn, àbí mo ti bẹ́ẹ̀ sórí ọ̀rọ̀ báyìí rí? Ṣé mo ti pè ẹ́ bẹ́ẹ̀ sórí ọ̀rọ̀ báyìí rí? I am serious, ọ̀rọ̀ láìfẹ́ òun ló mú mi lọ́kàn àyà mi. Ó ń dùn mí pé ah ah, you are a man. Ká tó rí few years ń sìn, ìwọ náà wàá fẹ́yàwó tiẹ̀. Jọ nítorí ọlọ́ngbà tó níṣẹ́ tó lọ sí school, kí ló fẹ́ fi bọ́yàwó àtọmọ? You will end up being a house boy forever. Tó bá tún yà, wá tún sin àwọn ọmọ tí Bísọ́lá bá tún bí. Wà tún sin ọmọ ọmọ. Nǹkan tó ń try láti plan fún life ẹ nìyẹn o. Ṣùgbọ́n mi ò ní gbà. Ẹlẹ́dàá mi ò ní jẹ́, òun ni mo ṣe ní tètè sọ fún ẹ. Because guilty conscience ó fẹ́ pa mí, mo ṣe ní tètè wá sọ fún ẹ pé ₦3 million ẹ ó wà lọ́wọ́ Bísọ́lá.
Àǹtí Bísọ́lá ẹ̀dẹ̀ sọ adúrú nǹkan báyìí fún mi, ó ní di ₦3 million. Ah! Tí bá délé màá bá wọn fà á, màá méjì pé mo gba ọgbọ́n mi lọ́wọ́ wọn, màá gba ọgbọ́n mi lọ́wọ́ wọn.
Ọmọ nǹkan ibi tí mo ò like ò lọ ló lọ yẹn. I don't like that. Wà á kására ni yóò máa ní bó ṣe ń gbọ̀n. Ó ń gbọ̀n kíní yẹn, ó ń fún ẹ ní pain, right? I know. But ó máa kására ni. Tó bá ti di pé ó lọ béèrè owó yẹn, ó lè lé ẹ bọ́tà, ó lè má tún fún ẹ lówó yẹn, ibo ló fẹ́ máa gbé? Má béèrè, kására, you're a man, ṣó ti gbọ́?
Màá bá àǹtí Bísọ́lá fà á, màá méjì pé mo gba ọgbọ́n mi lọ́wọ́ wọn.
Oh my God! Dayo, why are you talking like a baby? Má béèrè lọ́wọ́ ẹ, mo ti sọ fún ẹ, look at me. I'm here to fight your battle. Mo hate kan máa cheat èèyàn. Gbogbo bó ṣe máa ṣe tó máa gba owó ẹ padà lọ́wọ́ Bísọ́lá tó dẹ̀ máa lọ sí school, I'm going to support you. You know you have me, trust me.
Okay, ma. Thank you, ma.
Ọlọ́run, I'm going to fight this to finish.
Ẹ ṣé gan, ma. Thank you very much, ma.
No, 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 don't do that. Don't do that. Èèyàn burúkú ni sister ẹ o. No.
Lọ́ládé. Lọ́ládé.
Wo má pè mí lẹ́ẹ̀mẹ́ta, nǹkan tó bá fẹ́ sọ ní kò sọ. Kí ló dé? Kí ló tó ń porúkọ bẹ́ẹ̀?
Yóò sọ ọ́ dòkú ni mẹ́tàlá kòkó kókó.
Pẹ̀lú bí mo ṣe fọkàn tó ẹ, tí mo fi inú tó ẹ, tí mo fi gbogbo ìgbésí ayé mi tí mo fi tọ́ ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹyọ kan ṣoṣo tí mo ní láyé àti lọ́run. Ní nǹkan tí mo ra bá ẹ sọ, tí mo wò pé òkè o, kóró yìí kó jẹ́ òkú òru láàrin èmi àti ẹ, pé nǹkan tó dún bá ti dé báyìí kò yẹ kó ríta.
Ah, stop ẹ̀! Òdòdó òṣì wo nìyẹn? Odókódó wo nìyẹn? Odó burúkú wo ló fẹ́ kó de? Òye ìwọ wà lé ọkọ ń gbádùn ọkọ ẹ̀ àbí? Ó fi èmi ò lọ́kọ, ó wá ní pé kó dóde. Sọ́nà pé mo dáríjì ẹ̀.
Inú mi ni mo mọ̀, mi ò mọ̀nú ẹnì kankan. Bá tójú ọ̀fọ̀n, tọ́jú ẹja sórùlé, tó bá dalẹ̀ àtúpẹpẹ aráyé lé.
Hey, baby.
Ẹ̀yìn ẹni là ń pín mọ́rọ́ ìka, ojúkojú ẹnu
Yeah.
Ẹ fi ra yín sílẹ̀ jọ. What's all this nonsense now? Bíọ́dún, why? Why? Ah, ṣó dà mọ̀mọ́ ni? Why? Kí ni gbogbo ilé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì? Like I don't understand what is really happening. Ah.
You don't understand what? Kí ló ṣe ẹ́?
Kí ló wà láàrin ìwà àti Bíọ́dún? Ó dẹ̀ ń pretend fún mi, ó dẹ̀ ń fohùn tútù bá, ó dẹ̀ fi ń bà mí inú jẹ́, ó dẹ̀ ń sọ̀rọ̀ òun bà mí inú jẹ́, ó dẹ̀ ń fohùn tútù bà mí inú jẹ́. Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì? This is not nice. Ọ̀rẹ́ mi, like boyfriend mi, I can't even say it. What are you doing with him?
Ah, Lọ́ládé, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ń amaze me. Boyfriend ẹ or what? Lẹ́ni tó sọ yìí pé ò fẹ́ mọ́. Jọ, kí ni problem ẹ? Kí ni nǹkan tó fẹ́ tọ́lọ́run ò ṣe fún ẹ? Ah, ṣé ok, wọ́n ní kò jẹ́ olóògùn ni, wọ́n ní kò sọnù, olẹ́ran díẹ̀ wà mẹ́, ó ṣe yan lójú kòkòrò
Kòkó ẹ̀ náà, mo lè má jẹ́, mo dẹ̀ má sọnù. Kòkó ẹ̀ náà, kò yẹ kó bá mi jẹ́ náà. Ṣé mo ní kó bá mi jẹ́ ni? Ṣé mo ní kó bá mi sọnù ni?
Ẹ bọ̀ sọ, ó sọ wípé ò like ẹni, pé ò nífẹ̀ẹ́, ò dẹ̀ fẹ́ mọ́ náà, ó ti sọ wípé ò fẹ́ mọ́ náà, so what is your problem?
But you're supposed to be my best friend, like you're my own friend. Anything mo bá sọnù, kòkó ẹ̀ náà, wá kàn gbójú ni. Why are you guys together?
Excuse me, what are you saying? Nǹkan tó ń sọ ọmọkùnrin dání náà, ẹni tó sọ wípé ò fẹ́ mọ́, so ṣé kò ní right láti fẹ́ lómi ọ̀wọ́ ẹ́?
Bíọ́dún, say something to this. You know she's my friend. Like, you know we are very close and you're not saying anything to this. Like, oh, some koko now.
Lọ́ládé, o ò ní ìdá ti fún ẹ ní unnecessary headache. Èmi àti Bíọ́dún àti ìfẹ́ra wa nítorí pé o sọ pé o like ẹ, pé o fẹ́ mọ́, o fúnra ẹnu ẹ fúnra ẹ ló fi sọ fún mi pé o love ẹ. O mọye ebú tó máa bù ni, o mọ bó ṣe máa ń downgrade ẹ ni, o mọ bó ṣe máa ń sọ̀rọ̀ burúkú sí ni. Ẹ Bíọ́dún. Wọ́n á kò kí ló ṣe, kí ló dé tó?
I don't know, I'm just tired.
You tired of what? Kí ló ṣẹlẹ̀?
I like me, they should treat me like, really, is it that bad? Am I that terrible? It's not a crime pé mo wà in love with her. Kò sí nǹkan tí ó kì í fi mí wé. Wọ́n sọ̀rọ̀ sí mi bíi pé èèyàn kan ló bí mi all because I'm in love with her. It's
It's okay.
sad.
Bíọ́dún, it's okay. O ní láti máa bàrà jẹ́ báyìí. Just be a man, okay? Ọmọ kan, jẹ́ kí n lọ bá sọ̀rọ̀. Babe. Lọ́ládé, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Bíọ́dún? Ìgbà tí màá fi débẹ̀ ẹ̀ mọkànrin tó ń da mi lójú wàìwàìwàì ni.
Omi pọ̀ lójú ẹ̀. Gbogbo nǹkan ni mo dà, mo hate ọkùnrin stubborn. Mo sọ fún wọn ní mi ò like ẹ̀. Mi ò like ẹ̀, he's not my kind of man. I like them tall, dark and handsome. Mo lè sọ fún pé kó máa lọ, ó dúró síbẹ̀ fẹ́ sọ mí lẹ́nu, ó wá ń ké. Why ó kúrò ọkùnrin wo gangan ló ń ké? For real.
Lọ́ládé yóò máa ṣe báyìí. Mo ti sọ fún ẹ kí máa fọkùnrin ṣàkóbá yìí kó dáná.
Mi ò fi ṣakọ.
Mi ò fi ṣakọ torí kí n má fọkùnrin ṣakọ, kí n má fọkùnrin, kí n má lọ fẹ́ni tí mi ò love. I don't love him. Is it hard to comprehend? Why would you force me to something I don't like? I don't like it, the fact that kó dúró sórí ẹ̀mí mi. Why?
Stop talking like this. Ah ah, báwo ṣe máa sọ̀rọ̀ sí ọkùnrin báyìí? You don't like him, you don't love him. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe bad tó ní?
Ó dáa.
Ó dà náà.
Kò bad, but mi ò like it. Kò bad, mi ò like it.
Gbogbo ilé tó ń ṣe kò bójú mu.
Wọ́n fi mílẹ̀ jàre, tó bá máa gbọ́ ni kó gbọ́ náà. Mo ti sọ tẹ́lẹ̀ náà.
Sùúrù, stop being harsh. You're too harsh on me. You're just too harsh. Kí ló lè tó yìí?
Mi ò wá kó máa lọ. Kó máa lọ, kí ló tó ṣe?
Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń sọ yìí, ọ̀rọ̀ tó ń sọ yìí ń gbọ́.
Wọ́n máa gbọ́ gangan ni mo ṣe ń pariwo. Mo fẹ́ jẹ́ kó gbọ́ nǹkan tí mo sọ. I don't like him. Let him listen and hear me. Ah!
It's okay. Lọ́ládé, kí ló ṣẹlẹ̀ báyìí?
Aláǹtakùn lè ráyè ògiri, òṣùṣù ọwọ́ ò bá túká, kò lè ṣeé ṣẹ́pọ̀ bẹ́jọ bá kọ́wọ́ rìn.
Lọ́ládé. Lọ́ládé. Tí ò ní kó bá mi. Ẹnu wo gan tiẹ̀ ni mo fẹ́ fi sọ fáwọn èèyàn pé èmi àti Bíọ́dún, ex-boyfriend ọ̀rẹ́ mi tímọ́tímọ́, àjọ ń date nsìn? No, ah, àwọn èèyàn máa bú mi. Ah, I'm sorry, bóyá kò wẹ́lò mi ìjọ tó rọ lọ́hùn.
Like we all understand ọ̀rọ̀ yìí o. You're getting it all wrong. You're mixing it up. Èmi àti ẹ ò date o. Kò ń ṣe kó sọ yes fún mi rí o. We weren't dating. Mò ń bẹ̀ náà ní látọjọ́ ìgbà tó dẹ̀ fà á kíkọ́rí. Kò sí nǹkan tí mo sọ. Ó máa tutọ́ sókè báyìí, ó máa fojú gbà ní. And I can't continue like that. I have to move on. So kò ń ṣe pé èmi àti ẹ ti jọ ní nǹkan kan papọ̀ tó wá di pé mo jálẹ̀ ni mo ṣe wá, àbí mo betray ẹ̀ ni mo ṣe wá. No.
Sorry, Bíọ́dún. Sórí ìwọ àti ẹ̀ ẹjọ́ ní nǹkan papọ̀, ẹjọ́ ní nǹkan papọ̀. It's all the same. Èèyàn mélòó ló fẹ́ explain fún pé okay, Lọ́ládé ò gbà fún un? Everybody believe pé méjì ẹjọ́ ń date ara yín ni now. Ṣé bẹ́ẹ̀ mi fúnra mi gan-an ṣe ń sọ fún mi ni mo ṣe ń mọ̀ ni? Which mo tiẹ̀ ṣe ń find it difficult láti believe pé okay o, ìwọ àti ẹ̀ ever date. So kò sí anybody tó máa fẹ́ bá mi understand ẹ̀. Wọ́n máa believe pé bóyá mo gba ọkọ ọ̀rẹ́ mi àbí ex boyfriend ọ̀rẹ́ mi, òun ló wá kù tí mò ń fẹ́ sí. No, mi ì fẹ́ wàhálà tuntun yẹn. Please, please, jọ̀ọ́, torí Ọlọ́run.
So what do you expect? Ah, ayé èèyàn lójú kòkòrò gan o.
Kò kún ẹ̀ náà, ṣé nǹkan tó ṣe lọ́hùn wò pé kò fún fẹ́ nìyẹn àbí?
Well, sori bọ́lá ń ṣe kọ́ gbogbo ẹ̀ bó ṣe máa rí òun ló ṣe ti rí yìí. Ah, dẹ̀ wá dé lóde mú gbogbo ẹ̀ lóde nǹkó lóde dàrú báyìí. What is it? Kí ló ṣẹlẹ̀? Babe.
Thank you for today. So I'll call you.
Please take a cold shower, get something good to eat, and then I will expect your call. Be good. Just take a cool shower and get something to eat.
Okay.
Hey! Hey!
Lóòótọ́ ni ọkọ ẹ̀ bá wa settle ẹ̀, àmọ́ DPO kò tó nù mí. Anytime tí bá ti rí wọn bá, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi.
So kò tọ́nù ẹ̀ ló ṣe wá feel pé the best thing láti ṣe fún ẹ ni kó pàdé àpòpọ̀ máwọn criminal yìí. Tẹ̀tú get what's his name again? Tẹ̀tú fi bọ̀bọ̀ yìí involve. So o feel pé nǹkan tó yẹ kó o ṣe gan ló ṣe yẹn lójú ara ẹ.
Kì í ṣe bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ yẹn náà ni gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú ilé wọn ni Dayọ̀ máa ń ṣàlàyé fún mi.
Oh.
Òun ló jẹ́ kí n lọ plant Jane tó fi jẹ́ pé ọjọ́ tọ́kọ ẹ̀ bínú bọ́ta tó lọ sí bar, Jane ló meet nígbà yẹn.
Info info. Who is Jane?
Jane Jackson.
Uh-oh, ó jẹ̀bi. Jane Jackson.
Èèyàn Jane Jackson.
Wọ́n àbọ̀ abálọ̀ rẹ̀. Lójú kòkòrò. Can you imagine?
Ìwọ. Torí pálágbá kò ní. Ah! Dayọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ń sìn ni pé inú ilé báyìí la ṣe ní gbé torí a ṣe ní ni wọ́ yìí. Ìwọ gan ló ń ṣe mí. Ó kí ló dé tọ́rọ̀ ilé tó yìí? Ṣé bí mo ti yanjú ẹ̀?
Kò dẹ́ ń ṣẹjọ́ ẹ̀, kò ń ṣẹjọ́ òun fún rẹ̀ tí ó bá ń ṣèwọ̀ fún ara ẹ̀. Ṣé o mọ̀ pé wọ́n ló dá ògbélé ilẹ̀? Nítorí tí o bá frustrate mi, tó frustrate mi débi pé mo bínú jáde nínú ilé, mi ò ní pàdé ilé níbi tó plant ẹ̀ sí tó fi òkú òun dájú ẹ lọ.
Excuse me, Jenny.
Kí ni? Oh, you still have the mouth to talk. Ó sì lẹ́nu ọ̀rọ̀ àbí? Mo bẹ̀ dé. Continue.
Ọ̀rọ̀ yóò tiẹ̀ kò lè lọ títì. Kò sí wàhálà, kò sí wàhálà rárá. Mo máa charge yẹn sí court ni. Exactly.
Kí la ṣe?
Ẹ lọ gbogbo nǹkan tẹ́ ṣàlàyé fún mi. Ẹ lọ ṣàlàyé fàdájọ́ bẹ́ẹ̀.
Ọ̀gá, iṣẹ́ títí wa là ń ṣe náà.
Oh!
Wọ́n sanwó fún wa ní ká fi ṣiṣẹ́ yìí. Iṣẹ́ wa ni a dẹ̀ gbowó sí.
Really?
Yes.
Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe.
So kò sí nǹkan tó kọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ court tó ṣe court. Ẹ jẹ́ káwa máa lọ.
You are very stupid. Shut up! Iṣẹ́ tiyín lẹ̀ ń ṣe. Ọ̀dájú, ìkà, apààyàn. Àbí o mọ̀ pé èèyàn kan ti kú lórí case ṣá? No, you don't know. Àbó o fẹ́ máa sọ pé o mọ̀.
Officer, officer, sẹ́rí ẹni tó kù ọ̀fọ̀nbù ni, àfọ̀nbù ni.
Kí ló dé? Criminal.
Nítorí bẹ́ẹ̀ mi ṣe ń fìbọn mi sára, èmi ì yìnbọn o. Kò sí sẹ́ni mo ṣe rí tèmi yìnbọn, èmi ń ṣe protection, èmi fìbọn mi ṣe protection ni o. Tó mú fún mi gbà báyìí, tí ẹ̀rọ ẹgbẹ́ mo sáré bá ń gbú ọ̀rà ní ìbá ti dákẹ́.
Of course.
Mo kó bo padà ní gbẹ̀gbẹ̀gbẹ̀m, ó tán, wèrè sọ dànù.
Yeah.
It's a defender.
Ẹ na self defense.
Kí ló dé tó ní kó má sọ̀rọ̀?
It's a defender.
Ìkankan náà ni gbogbo yín. Ọlọ́run ló mọ iye èèyàn tí wọ̀nyí á ti pa báyìí.
Èèyàn kan ó wà ní rẹ́kọ̀dì.
Ìyẹn ọkọ náà ni.
Èèyàn
Ẹ na.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
kan ló ti pa. Ẹ̀ tẹ́ bá dọ̀dọ̀ adájọ́, wà lọ ṣàlàyé fàdájọ́ pé ìwọ o, èèyàn kan láyé ẹ̀ ló ti pa.
Kò yóò lè tó bẹ́ sínú, kò yóò lè tó bẹ́ sínú.
Ọ̀dẹ̀, criminal, wo bó ṣe rí, oorun tó ṣe sórí.
Ọlọ́pàá, ẹ mo understand, but ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tá lè settle is a family matter.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wo mi ò bá yín lẹ́jọ́. I'm charging you guys to court.
Sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Officer, take them away.
Yes, sir. Okay, sir.
Kò sí lọ ẹ lọ jàre.
Take them away.
Ọlọ́sẹ̀ ni ọlọ́sẹ̀ ni.
Lọ jàre.
Ẹlẹ́sẹ̀ ní ta ni tiẹ̀
Ọjọ́ oṣù.
Ọlọ́sẹ̀ ni.
gan wà, ìwọ apààyàn ni ẹ́, o ò ní bọ́m̀bẹ̀.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
I will make just
You may sọ ìdúwọ̀. Kò sí wàhálà.
yeah. Ẹ̀wọ̀n ló kù sí.
This way, my friend.
Gbogbo ìṣerun sórí jàgùdà.
Wọ́n gangan ló ṣẹ̀mí, you wronged me.
Hello. My friend, go. Hello. Ẹ pẹ̀lẹ́ jàre. Madam. Ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Hmm? Ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ṣé ẹ̀yin náà ti rí nǹkan tẹ fà fúnra yín lọ́rùn báyìí? Ẹ́ mo dẹ̀ lérò pé lè àti kọ́ yín lọ́gbọ́n. Ẹ sà, ẹ má bínú, ẹ̀yin ni mo ti bá wọn sọ títí wọn. Ṣé rí ìwà obìnrin lẹ rí yẹn? Ṣé ráwọn obìnrin wa tó bá ti ṣerun, wọ́n máa ní wọn kì í do, tó bá domi sórí, wọ́n ń domi sórí. Àìdomi sórí wọn náà ló ń fa gbogbo nǹkan tí ẹ̀ ń rí yẹn. Wọ́n á ti ṣèmọ̀ tán, wọ́n á yá, wọ́n á lé mọ̀ ló ṣà wọ́n. Ẹ má bínú. Ẹ foríjì ìyàwó yín. Ṣé gbọ́? Ẹ má bínú.
Ewu ibi tí mo bá ní ayé ara mi dé. Ewu ibi tí mo bá ní ayé ara mi dé. Àjẹ́. Tó bá jẹ́ pé mo mọ̀ ni, ṣé bí mi ò bá tẹpá mọ́ṣẹ́, kí máa mánéjì kan tó bá yọ bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wàdùwàdù wá nǹkan tí ò tó nǹkan. Wọ́n ti mú mi o. Ó mú Suraj. Ah! Orí máa kọ̀ mí abẹ́ Ọ̀yọ́ tí ó bá wá síbẹ̀.
Níbo? Ṣé bẹ́ẹ̀ mi rèé?
Bíyàbí, báwo ló ṣe débí?
Àtẹ̀kọ́ tí mo ti ń gbọ́ voice ẹ̀, ó ní mo ti suspect pé bóyá wọ̀ ni.
Èmi ni èmi kí ni? Kí ló ṣe é? Báwo ló ṣe débí bá?
Ẹ̀yìn ìgbà tí èmi àti Suraj Black Diamond bá bá ẹgbà yẹn, láti ìgbà yẹn lèmi ti ń fi kalẹ̀. Ni mo ṣe lọ join àwọn top personalities. Mo bá wọn kó àwọn girls.
Wọ́n connect girls sí wọn. Tí mo dẹ̀ mọ̀ wípé ṣe ni wọ́n lò wọ́n fún rituals. Ìgbà tí Bálá bá wọn ṣẹ́gi, àtèmi àti wọn wọ́n lọ́jọ́ kó papọ̀. Èmi tí mo máa ń rìn láti tèmi sílẹ̀ léyìí. Kò sí nǹkan tí ẹ̀dá láyé bá ṣe lé ayé tí Ọlọ́run ọba ò mọ̀ sí. Akọ́tọ̀ra wá ní.
Mirabel, so quit.
Mi ò kú ni.
Ah! Àfi kọ́ ló ń kó wa yọ, àfi kọ́ ló ń kó wa yọ nínú ilé. Àbámọ̀ àbá má ṣe.
Bàbá máa ṣe o. Mi lè rò pé Ọlọ́run lè kó ayọ̀ mọ́.
Ah!
Ah, ṣó tán àbí ọ̀tán? Gbogbo ìwà téèyàn bá rò pé òun mọ̀ ọ́ wù, tó wò pé èèyàn kankan ò lè mú òun, bí èèyàn ò bá lè mú, ṣe bọ́lọ́run ó mú. N tó yẹ kólúwa ó ti jáwọ́ láti ìgbà kékeré tí mo ti tẹra mọ́ ọ̀nà ẹ̀bùrú láti máa fi rówó. Èmi àti Jéènì àti Mirabel, ẹ wá wo ibi tá a padà bá dé. Ah, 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 ah. Ẹ wò ó, ẹni Ọlọ́run ò bá tí ì ṣetán àti mú ni o. Ọlọ́run bá ṣetán àti mẹ́dàá, wẹ́rẹ́ báyìí ni. Ògiri tí wá padà lanu, bẹ́ẹ̀ làláǹgbá padà ráyè wọnú ẹ̀. N bá bọ́nú ilé, bí n bá bọ́nú ilé, wọn bí mẹ́tàlá mi dá. Ó di lẹ́ẹ̀ẹ́gbọ́ra yá lábúlé wa nu. Wọ́n padà gbọ́ra ní ṣoṣo. Ah! Hey, hey, hey.
Aláǹgbá ò lè wọ́ bẹ́ẹ̀. Kò lè ṣe é ṣẹ́pọ̀. Àìkọ́wọ̀ọ́rìn wọn ló ń ṣekú pa wọ́n. Bá ò gbàjọ́, a ò ní lè fi sọ̀yà. Bí tó o bá wù tí kò fara tilé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ á gbé lọ. Ìbá ṣe mí, ìbá ṣe wọ́n, ní kì í jẹ́ káṣù sóko àìrójú. Inú ọgbà